Alóore alayka salamu aya. Ẹ sọ bẹ́ẹ̀. Laka daimu àtàdíyà ọlẹ́ òde Àdàmú. Lọ́sẹ̀ni alayka àṣẹ ọlẹ́ àlóore. العالمين وغرس القلوب في العزيز نصني عليك السلام يا آدم رضوان ربي لك دائم أنت يا ولد آدم نصني عليك شيخ الألوي. نصني عليك شيخ الألوي عليك السلام رضوان ربي لك دائم. Ẹ síbẹ̀. Yá ọlọ́ọ̀dẹ Ádámù lọ́sẹ̀lẹ̀ alẹ́ ká àṣẹ ìwúyà lórí. أمرنا وكشفت عن عيننا عجبنا للأولى سبلنا نصني عليك الشيخ الألوري عليك سلام يا آدم رضوان ربي لك دائم أنت ضياء الهدى آدم نصني عليك الشيخ الألوري. ثم سلام نصني عليك الشيخ الألوري. يا آدم رضوان ربي لك دائم أنت ضياء الهدى. نصني عليك الشيخ الألوري كسلام يا آدم. أنت ضياء الهدى آدم نصني عليك الشيخ الألوري يا آدم رضوان ربي لك دائم أنت ضياء الهدى آدم نصني عليك الشيخ الألوري على آدم رضوان ربي لك أنت ضياء الهدى آدم نصني عليك عليك الشيخ الألوري. نصني عليك الشيخ الألوري. نصني عليك الشيخ الألوري. نصني عليك الشيخ الألوري. الشيخ الألوري. نصني عليك الشيخ الألوري. نصني عليك الشيخ الألوري.
Ní aláìka Sheikhul Alori. Nusini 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 aláìka Sheikhul Alori. Ó tó bẹ́ẹ̀, ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Bẹ́ẹ̀ bá rẹ ti bàbá wa, wàláhì wà dàbí kí ọmọ dákẹ́ wọn.
Al-Ilori.
Aláì ìyá dáadáa ni bàbá wa. Aláì. Bí ọjọ́ bá ti wá ń gùn tó lẹ́ẹ̀mọ́ra ti dáadáa wọn. Gbígbà bá ti ń lọ tó lẹ́ẹ̀mọ́ wá rí dáadáa wọn. Kàrámà wọn ọlọ́mọdé kù. Orí wọn ọlọ́mọdé kù. Àti orí àwọn àfáà tó bá tó jọ wọ́n tó tó jọ wọ́n. Orí àwọn àfáà tó bá jọ wọ́n tó tó jọ wọ́n. Ọlọ́mọdé orí wọn kú. Ọlọ́mọdé kàrámà wọn kú. Àwa náà kọ́ ló ń já jọ wọ́n. Ọlọ́run jẹ́ ká jọ wọ́n. Ìdí àdúrà mi yìí láàrin ọ̀rọ̀ àti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ àti níparí ẹ̀ lẹ́wàá rí. Lẹ́wàá rí. Allahumma tahhir qalbi minan nifaq. Wa amali minar riya. Wa lisani minal kazbi. Wa ayni minal khiyana. Wa anta ta'lamu akhinata al-a'yun wa ma tukhfi sudur. Rabbi allimni ma yanfa'uni wanfa'ni bima 'allamtani wa zidni ilma. Rabbi allimna ma yanfa'una wanfa'na bima 'allamtana wa zidna ilma. Wa ya mu'allima Ibrahim allimna wa ya mufahhima Sulaiman fahimna. Iṣẹ́ ta ní ọ̀pọ̀ lónìí díẹ̀. Ọ̀tọ̀ ní tá a fojú òní ilẹ̀ fún kí ọ̀rọ̀ yóò tó jáwọ̀. Mo fẹ́ sọ lórí àárọ̀ yìí. Mo á rí i pé ara ọ̀rọ̀ náà ni. Torí wàyí ní kábà á ní lónìí, a sì gbọ́dọ̀ sí. Kọ́lọ́wọ́ yọ̀ǹda fún wa. Níjẹ̀ẹ́jọ́ ọmọ wa lẹ́kọ̀ọ́ lẹ́nìkan ló sẹ́ndì kílípsì kan sí mi. Mo wá wo kílípsì náà. Nígbà tí ilé èso ti dèèyàn márùn tó sẹ́ndì kílípsì náà lọ́tọ̀ọ̀tọ̀ láti Ìlọrin. Mo kọ́kọ́ ṣe bí ìgbà tí ń rí. Mo padà wá ronú sọ̀rọ̀ náà, mo rí i pé àwọn tí wọ́n ń sẹ́ndì ẹ̀ wọ́n mọ tí wọ́n ń sẹ́ndì. Mo sì máa kí ni wọ́n fẹ́ kí n ṣe lérí ẹ̀. Àmọ́ mo àmọ́ kílípsì náà ó bà mí nínú jẹ́ lódodo nu. Ó bà mí nínú jẹ́. Àwọn ọmọ wa rí pé àì káì Tí ẹ bá jókòó sí gbogbo ọ̀rọ̀ tí máa ń bà nínú jẹ́, kò ní rí nǹkan mìí sí láyé rẹ̀. Kí ni kírísì náà? Ó ní ibi tí bàbá wa kan, àwọn àgbàlagbà dáadáa làwọn náà, bàbá wa Alágbèéní nìbàdàn, tí wọ́n ti wà lóde kan tí wọ́n ti ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀rọ̀ ẹ̀há ni, àmọ́ wọ́n wá fún mẹ́ta lẹ̀ nínú ọ̀rọ̀ náà. Ń di ní ọ̀sẹ̀ kan lónìí tí kìnní náà jáde. Bàbá Alágbèéní náà, ọlọ́nkọ́ bá ṣe dáadáa fún wọn. Mo sọ nígbà tí mo wà Sókótó jò ní ẹ̀ẹ̀kan lèmi wá ti pàdé rí, ẹ̀ẹ̀kan lèmi wá ti pàdé rí níbi conference tá a lọ lẹ́kọ̀ọ́. Wàláì wọ́n sì ṣe dáadáa mẹ́. Kọ́dà ń gbà fẹ́ bẹ̀rẹ̀ conference náà, àwọn tó gbé tó gangan lẹ̀ wọ́n wá bá mi, wọ́n ní ọlọ́ọ̀kọ́ bá ṣe fún dáadáa fún Professor Wahidiri náà, ọmọ bàbá wa Abdulbaki Muhammad níwò. Wọ́n ní àfa talẹ́fẹ́ kọ́ sàdúrà. Mo wá náwó sí bàbá Alágbèéní yá, bàbá Alágbèéní ẹjọ́ sàdúrà, torí pé àwọn ni mo tún ní pọ́jú eré wọn ó tún lọ sókè láàrin wa. Èmi nígbàgbọ́ pẹ̀lú àgbàlagbà púpọ̀. Wọ́n bá fi darí àdúrà náà sí ọ̀dọ̀ wọn. Lọ́rọ̀ jẹ́ pé àwọn ni wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ ń bẹ́, ni wọ́n sì kọ́kọ́ ṣàdúrà sọ bẹ́ẹ̀.
Àwọn bàbá wa wọ́n lọ́rọ̀ táwọn bá wa sọ lónìí, ó dá lórí ọ̀rọ̀ tí àwọn bàbá wa Alágbẹ̀ni nílùú Ìbàdàn tí wọ́n sọ. Wọ́n sì jẹ́ ká mọ̀ wípé ìjọ tí àwọn kọ̀ọ̀kan bá bàbá wa yìí pàdé, òun náà ní kọ́nfẹ́sì tí a lọ ní Èkó, tó yẹ pé bàbá náà, àwọn náà ni wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀ níbẹ̀ pẹ̀lú ìtọ́ka wọn.
Ẹ̀ń tá a bá lọ síbi kọ́nfẹ́rẹ́nsì náà ni bá ṣe ṣọ̀kan tí ìgbìmọ̀ ò ní wáyé láàrin àwọn aláàfáà bí tí ń gbà lọ yìí, kálukú sì mú mọ́ràn ẹ̀ wá ká tó fi rí ẹ̀gún bì kan. Èpè ó yẹ ká yan mọ̀rìjà ìyà ni.
Al-Kubra.
Mọ̀rìjà ìyà tó lọ ọ̀sùnmá. Èmi wá wò gbogbo láti fẹ́ ya mọ̀rìjà ìyà yẹn tí ò ní sùúrù àwọn bàbá yẹn bẹ́ẹ̀. Àbí?
Bẹ́ẹ̀ni.
Torí mọ̀ nìkan ká nílò, a tún nílò ọjọ́ erí. A sì sọ fún kálukú láàyè ẹ̀ pé kó máa lọ sí àtúnṣe lọ́dọ̀ ara rẹ̀. Ẹnu tó bá jẹ mọ́rọ̀ ẹ̀sìn tá a bá ikọ́ bá pàtàkì ìní ká máa sọ, ká má máa búra wa mọ́. Nísìn mo wá rí kí babalágbé ní wá yọwọ́ mi nísìn.
Allahu Akbar.
Àní kọ́nfẹ́rẹ́nsì Èkó náà ntọ́jálélẹ́rí òun náà ni yóò sì ní máa sí ìjà láàrin àwọn àfáà. Òun náà láti panupọ̀ lélẹ́rí pé gbogbo tí ń jẹ́ àfáà kan lọ sí àwọn eré àwọn kó sì máa ṣàtúnṣe ń bẹ́ẹ̀. Àmọ́ ntọ́ ya lẹ́nu wípé bàbá náà, àwọn náà ni wọ́n á tún wá dọwọ́ ọ̀rọ̀ náà sẹ́yìn.
Ọwọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ yọ, ọwọ́ ti láwà ní. Wọ́n délé tán, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, wọ́n ká àwọn ọmọ kíó, wọ́n débi ọ̀rọ̀ láwà ní. Wọ́n sọ ọbẹ̀ yìí náà ti gbọ́ ni. Mi ní máa rìpítì ẹ̀ mọ́. Ìjọ ọmọ gbọ́rọ̀ yẹn ó dùn mí, torí mo ti rí pé dèdè tí wọ́n sọ bẹ́ẹ̀ ó ti kọjá tí ń bẹ nínú tírà. Àmì mi ò dá sí. Tí mo ti mọ̀ pé yóò dá wàhálà lẹ̀. Kò pẹ́ jíjọ́ kẹta jọ́ kẹyìn lọ, àwọn oníláwà ni wọ́n dìde fúnra wọn. Ọ̀rọ̀ ilé jọ tèèyàn kí ló ṣe kí ni o kọ́ mọ́mọ́. Wọ́n dìde tìrùtìfán.
Wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀. A rí wọ́n fi dá sí wọn. Àmọ́ gbogbo tí wọ́n sọ pátá ni mo tẹ̀lé. Mo wá rí i pé nígbẹ̀yìn ọ̀rọ̀ pé àwọn èso kan bí tó yẹ kí wọ́n sọ kan tó lè yanjú ọ̀rọ̀ yẹn. Làáfàá yìí wá fún mi làbárì ní Sókótó tá a lọ pé wọ́n yanjú ọ̀rọ̀ láwà ní ìtí mo sọ níjẹta pé èmi ò tó ní ìtí ń díjà lẹ̀. Ó ní níbo wọ́n á yanjú ẹ̀sìn, ó ní bí wọ́n sọ sí náà dà bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ kù, ẹ lọ gbé kámẹ́rà wá. Mo fi wá fi kún.
Ẹ ti fi kún.
Mo sì ṣàdúrà fún wọn. Mo wá sọ àǹfààní láwà ní mẹ́ta tí ń jẹ́ kọ́ máa wúlò. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, mo jẹ́ kí wọ́n mọ̀ pé kòtò ni, kòtò sọ́jà ni. Àwọn tí wọ́n ń wé sójà ni wọ́n. Kò sí ta lè fi wíwó wọn lónìí lọ́dọ̀ òní. Nigeria Defence Academy ni wọ́n fún Emirates. Nigeria Defence Academy fún Emirates nílọrin àwọn ni. Àbí kò pé ní Ìlọrin Emirate Defence Academy. Ìlọrin Emirate Defence Academy ìtòmùnú.
Òun náà làwọn oníláwà ní.
Àwọn bàbá wa alágbàjíṣẹ́ àti gbogbo àwọn tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, èyí tí wọ́n gbé wọn síbẹ̀ sí defence ni. Àwọn ni wọ́n hold di Ìlọrin Emirate Defence Academy láti jẹta. Kò sí báwọn ti lè dàrú tó dàrú tó àwọn ọbẹ̀ lọ́wọ́. Ipe defence ni wọ́n wà ń bẹ̀yẹ fún. Jagunjagun ni wọ́n láti jẹta. Gbogbo tó bá fẹ́ dààmú ìlú yẹn lógun, àwọn ni ó dìde. Mo wá sọ àǹfààní nǹkan mẹ́ta níbẹ̀. Bẹ́ẹ̀ ni nínú àǹfààní nǹkan mẹ́ta tí mo sọ tí wọ́n fi láwà ní ẹ̀sìn mẹ́wàá ni. Mo fi méje méje yòókù sínú ni torí kọ́ mọ̀já wàhálà lẹ̀. Wàláhì tún dá alákòóta sóòkùn. Mẹ́wàá ni. Pé láàárín yẹn o, èyí tó dá rẹ̀ ni mo sọ yẹn. Wàláhì tí ṣàwáìdí wà fún mẹ́wàá ni. Ní láàrin tó tóbi tàbí ṣe yẹn, kótó ní kótó sọ́jà ni. Wọ́n fi ṣe bandage lójú ogun tí ò sí èméjì bẹ́ẹ̀. Torí wọ́n bá ti lọ, ó ti palẹ̀ mọ́ lọ́wọ́. Wọ́n palẹ̀ mọ́ yí pé àwọn lè lọ, àwọn sì lè mọ́ bọ̀ mọ́. Èyí tó bá já sí mbẹ́, wọ́n ti palẹ̀ kú mọ́ lọ́wọ́ ni. Jagunjagun hárá ìní wọ́n níbẹ̀. Ní títẹ̀sìn níjọ́ náà, àwọn jagun tẹ̀lé àfàlẹ́ mi. Mo sì tún sọ lẹ́ẹ̀kejì wípé nínú tí wọ́n fi ṣe láyé níláwà ní ẹni pé wọ́n máa fi dára wọn mọ̀ lójú ogun. Bandage nìkan kọ́, wọ́n fi dára wọn mọ̀ ní ojú ogun. Tí kú bá sì ká wọn mọ́ bẹ́ẹ̀ lẹ́lẹ́kẹta, wọ́n nà láwà ní ẹlẹ́. Instead náà mọ̀ lè wá sọ mí àbí wọ́n mọ wéwé, wọ́n fi búra wọn láṣìírí. Èyí tó jẹ́ kí láwà níyẹn kọ́ máa tóbi ní kótó sọ́jà ni. Òun ni wọ́n fi kótó rọ́pò lónìí o. Kótó fìlà sọ́jà. Ọwọ́ àkùkọ méje tí wọ́n fi ń ṣe. Àmọ́ mo rí i pé gbá ògbà láyè kí n máa sọ, mo fi yòókù síbẹ̀. Mo ti sọ ọmọ bẹ́ẹ̀, mo ṣàdúrà fáwọn àfa láti lè ta wọ́n jí ipe kí wọ́n dákun kó síwọ́ lọ́rùn àwọn oníláwà ní sọ bẹ́ẹ̀.
Ní nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn bàbá ṣàlàyé fún wa pé láàárín wọn bí ṣe àkọ́kọ́, òun ní àdìgbò wà fún àmì àwọn jagunjagun ẹ̀sìn nílùú Ìlọrin àti gbogbo bí wọ́n bá ti ń wé. Ẹ̀kejì, ó sì jẹ́ àmì tí wọ́n máa fi ń dá ní ìmàlógún Ẹ̀kẹta, ó sì jẹ́ pé tẹ́yìn bá kú sójú ogun bí láàánú ṣe pọ̀ tó, òun náà wọ́n fi wé tó kò sáì tó mọ̀ bí wá sọ di.
Àbí wọ́n bá ṣèṣe.
Àbí tó bá sì ṣèṣe wọ́n àbí tó bá fi farapa, òun náà wọ́n fi ṣe bandage, wọ́n fi di ojú jáde ó ti máa jáde.
Ó farapa. Ìtàn ló fi múlẹ̀. Ó sì lákọọ́lẹ̀. Ọlákọọ́lẹ̀. Gbogbo tí mo sì kò sí kẹjọ lákọọ́lẹ̀. Àmẹ́ ẹ̀ lè rí. Ẹ̀ lè rí o. Tó bá yá ẹ̀ rí. Mo sì sọ̀rọ̀ yẹn kò jù sẹ́yìn mélòó kan lọ, mo ṣàdúrà. Ipe kọ́lọ̀ ń kó ṣe kí ni o. Kó tó wá di kí mo sọ pé ó ti wá di uniform. Pé uniform ló wà nísì. Kó kálukú mo fi wá pìtàn gbogbo àwọn uniform tó wà ní Ìlọrin yẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dà ká máa sọ, ẹ mọ̀jà sọ̀rọ̀ ọkọ̀ míyà, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ọ̀rọ̀ ìlú. Tá a bá ń sọ̀rọ̀ ìlú tá a dàrú ọ̀pọ̀. Lẹ́yìn tá a wá ṣe yìí tán, lélẹ́yìí tí mo wí ṣẹ̀ṣẹ̀ wá jáde. Nínú kẹsẹ̀tì tí mo wá wí, wọ́n wá ń sọ̀rọ̀ nǹkan mẹ́ta tí wọ́n ń darí ẹ̀ sí Ìlọrin. Wọ́n sì ti ń darí èyí náà pẹ́. Tèmi ti lè screen. Ìjọ wọ́n ń darí ẹ̀ tí Mùdírù Mọ́ríkàsì dálẹ̀ ní Ìlọrin ẹ̀há. Ọdún kan ni wọ́n fi bú Mùdírù. Mùdírù Mọ́ríkàsì. Ẹ pé wọn ọ̀sẹ̀ há. Wọn ọ̀sẹ̀ há. Wọ́n ń da súnà rú. Wọ́n sì gbá. Wọ́n ṣépèlé wọn. Wọ́n ṣépèlé ṣé Adam gan.
Ní bàbá yìí.
Nínú àwọn tó ń sọ̀rọ̀ náà, èmi Adam Yahya, èmi ò gbé. Gbogbo bíjà ti pọ̀ tó, ẹnu dé èyí tí mo rí lè dá sí mo kọ́ pẹ̀lú tíra ni. Kí tán ọmọ dàrú. Bí a ti ń kọ́ ọ́lẹ̀ fún wa ní àná, tìjẹ́ ẹ̀ta wọ́n kọ́ ọ́lẹ̀ fún wa. Tàná ẹnìkan ló kọ́ ọ́lẹ̀, tòní ilé mi náà ń kọ́ ọ́lẹ̀. Ẹ má rò pé àmọ́ tá à ń ṣe. Ọlá kọ́lẹ̀ o. Gbogbo ìjà mo ti lọ, kò sí kàtí ọlá kọ́lẹ̀. Sọ bẹ́ẹ̀.
Àní gbogbo tí ó lọ nínú àwọn nǹkan tí wọ́n fà lórí ọ̀rọ̀ ẹ̀há yìí, bí bàbá wa yìí bí wọ́n ti ń sọ̀rọ̀ sí bàbá Ṣéhù Habibullah, bẹ́ẹ̀ ni wọ́n sọ ní sí Adam. Àmọ́ nígbà náà àwọn bàbá wa wà sí ìwọ̀n ọ̀dá.
Ẹ̀sùn mẹ́ta ni wọ́n wá fi kàn wá níbẹ̀. Ẹ̀sùn àkọ́kọ́ tí wọ́n fi kàn wá nínú èyí tí wọ́n ṣe recently yìí. Ah, bàbá alágbe ni, ìyẹn dáadáa ní, àlá ìyẹn dáadáa ní. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín láàárọ̀ yìí ní sí bẹ̀ yín. Kò burú jù ká bẹ̀ yín. Ìtí tó bá yẹ pé iná ni ó mú láfíà wá. Àmọ́ mo gbọ́dọ̀ rojọ́ yìí kí gbogbo ayé gbọ́. Wọ́n wá ń wí nínú ẹ̀ ọ̀rọ̀ mẹ́ta. Yí pé kí là kọ́kọ́ ń bẹ̀? Ìlọrin. Àwọn mọ̀ pé Ìlọrin ló ká wọn ní kéwú. Kò sí èméjì ń bẹ̀. Àmọ́ wọn ká wọn lẹ́sìn. Wọ́n ká wọn ní kéwú ni, wọn ò ká wọn lẹ́sìn. Ìlọrin ká wọn kéwú ni, wọn ò ká wọn lẹ́sìn o. Torí pé gbogbo ìmọ̀ tí wọ́n mọ̀, wọ́n mọ̀ náà ní ọ̀rọ̀ kejì inú. Ìmọ̀ tí wọ́n mọ̀ náà wọ́n sí lò. Wọ́n ní mọ̀ tí ará Ìlọrin mọ̀, wọ́n èé lò. Ọdí méjì. Wọ́n ní bàbá ní máa lò. Èyí tí ò yé mi pé sáwà ni wọ́n ń bá wí nàbá àwọn bàbá wa. Ṣé tàwọn ìjẹta ni àbí tàná àbí tòní? Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n wá sọ pé Ìbàdàn. Ìbàdàn ìlọ́kọ́kọ́ lo ìmọ̀, àwọn ni wọ́n sì kọ́kọ́ lẹ́sìn. Ike bàbá lámúnigun bí wọ́n ti wí inú ẹ lórí YouTube ẹ bá ń bẹ kí bàbá lámúnigun lọ́kọ́kọ́ fi ẹ̀há múlẹ̀.
Lókè tán tó lò, bàbá alámúnigun lọ́kọ́kọ́ fẹ́ hàn múlẹ̀ ní ilẹ̀ Yorùbá ní àyè, kìí ṣe Nàìjíríà nìkan, kìí ṣe ilẹ̀ Yorùbá nìkan, ní throughout Nàìjíríà, délé Haúsá gan yà ní pé débi tí mo jòkó yìí gan, bàbá alágbé ni ibẹ̀ mo ti wá rí pé ah, bàbá ẹ̀ ń bínú, wàláhì ẹ̀ ń bínú, ẹ má bínú sí ọmọ yín làásì, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Àwọn kan gbà wọ́n yìí tí mo kọ bàbá alágbé sí ṣe pé wọ́n ti bẹ̀rẹ̀ sí pè mí kí ni bàbá alágbé ní ṣe ṣe ẹ fẹ́ mọ̀ kùnà, èmi máa ń bùyàn ni láyé tí fi kó lérí àga ayé mi níbo ẹnìkan láàfa mi ò sì ní sọ̀yàn kalẹ̀. Gbogbo yín pátá aláwọ̀ àgbàlagbà àáfà wa ni wọ́n ṣe. Wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀, wàláyé àsìgbẹ̀kọ́. Èmi ni Ádámù yàyà, èmi ọ̀sẹ̀ lómi. Gbogbo tá a bá wù tá a bá fà láyé, èmi ò ní bú àfà kankan. Àwọn tó ti lọ ní o. Àmọ́ tí mo bá rí tí ọba bá nǹkan kan lọ ní mọ́ ń ṣàlàyé ẹ̀. Àmọ́ bí bàbá alágbèjì ti gbọ́rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta kíkalẹ̀, mo rí i pé wọ́n ń bínú. Èyí ni mo wá fẹ́ bẹ̀ wọ́n láàárọ̀ yìí lérí ìbínú yìí, torí tá a fẹ́ lò wọ́n fún pọ̀ o. Àyà àgbà tí wọ́n wà yìí gan a fẹ́ lò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, kí wọ́n dákun kó ṣe sùúrù. Tí a bá yẹ pé lọ́rin bá ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ mi kó já gbọ́, wàláì tá a bá yẹ pé kò dáa tùbà, wọ́n mọ̀ fi ọ̀rọ̀ míì tí ọ̀jọ̀ra wọn yọrí ọ̀rọ̀. Ààrẹ di èmi bí ẹnìkan rẹ́dì láti túbà, torí gbà táwọn èèyàn ń bínú tí wọ́n ń pè mú náà, ẹ má ti bínú, ó lè ṣeé ṣe ká ṣẹ̀ wọ́n. Ẹ má sọ ọ́ dọ̀rọ̀ lú o, sílùú sílùú. Ọjà ẹnu mi lọ nísìkè mi ọmọ búbàdàn nísì báwọn ti bú wa, torí tí gbèsè tá a jẹ Ìbàdàn àlè sátán tàbí kú, àlè sátán o. Àwa mọ̀ páwa jẹ wọ́n gbèsè, nígbà tá a bá wá rí gbèsè san, èwo ló tún wá kéwu? A jẹ wọ́n gbèsè o. Nínú gbèsè àkọ́kọ́ tá a jẹ wọ́n ìní pé bàbá tó kọ́ bàbá àfáwà kéwu àfẹ́sìn Ìbàdàn ni wọ́n wà láti jọ́ tọ́lọ̀ tí wọ́n ti mọ bẹ́ẹ̀ kémi yóò tó dáyé. Oore Ìbàdàn ni wọ́n ṣe kí ni o, ni wọ́n ń jẹ.
Ó tóbi lóòótọ́.
Ṣé a lè sọ pé àfáà ẹ̀sìn kò jẹ àǹfààní ará Ìbàdàn? Ṣé láti lọ ìlà tí mú oúnjẹ lọ fún ọ ni?
Rárá o.
Tí ó wàá dì sí táwọn akébi táwọn bàbá wa ti ń jẹ ìtókù ń bẹ̀ náà ní ká sí kí ni o, ká máa bú wọn. Tèmi ò sì mú oúnjẹ lọ láti Kánò,
Àléfà àwọn bẹ́ẹ̀ náà láti.
torí gbogbo oúnjẹ tí wọ́n jẹ ń bẹ̀ àwa la jẹ gbèsè ẹ̀. Bó ti wù kó tó, bó ti wù kó ọmọ wọ́n jàǹfààní wọn sọ bẹ́ẹ̀.
Àwọn bàbá wa wọ́n fi ń yé wa pé Ìbàdàn àjẹ wọ́n ní gbèsè.
Àwa jẹ wọ́n ní gbèsè nílọrin.
Nílọrin àjẹ wọ́n ní gbèsè torí bàbá wa àgbà lágége ibẹ̀ náà ni wọ́n kọ́kọ́ gbé pẹ̀lú àwọn àlùfáà wọn táwọn àlùfáà wọn náà sì ń bẹ.
Àfa àwọ̀ ẹ̀sìn.
Àmọ́ àwọn ẹ̀sìn ní òbí wa.
Ìyẹn dáadáa ń sọ̀rọ̀ kàn wọ́n lájọ títí sọ̀rọ̀ àfa lọ yìí tí sọ̀rọ̀ kàn àfa yìí sì padà sọ̀rọ̀ kàn wọ́n. Wọ́n bẹ nínú àjẹ́ndà yìí tó ga. Àlùbáríkà àfẹ́sìn là ń jẹ títí dòní. Tí wọn bá fọ̀nà mọ́ Mọ̀lánà ni kí ni Mọ̀lánà fẹ́ ṣe?
Bàbá wa fẹ́sìn àlùbáríkà wọn òun náà là ń jẹ dòní. Àwọn náà lọ sá àmọ́ ọ̀nà pẹ̀lú bàbá Sheikh Adam làbí ńlá mà ni wọ́n jẹ dòní.
Ọ̀kanu àfa àwa gáyé aláàyá wọ́n gbé bẹ́ẹ̀, wọ́n gbé Ìbàdàn yìí, wọ́n jẹ́ àǹfààní wọn bẹ́ẹ̀. Àfa àwa gáyé aláàyá à ń jẹ́ àǹfààní wọn látàdá àtìjẹta títí dì sí náà. Àwọn náà rìn lọ bẹ̀, wọ́n ṣe rí rẹ́ bẹ́ẹ̀. Ọmọ yẹn mọ̀tà kó tún mọ sasọdá, kí ó bá pèlè bàbá rẹ̀ lẹ̀ kó tún mọ sasọdá. Gbogbo ayé tí wọ́n lò níbẹ̀, àtòore tí wọ́n rí ń bẹ̀, àti dáadáa tí wọ́n rí ń bẹ̀, wọ́n tún fi dáadáa lẹ̀ ń bẹ̀, kọ́dà wọ́n fà wọ́n ọ̀rẹ́ lẹ̀ ń bẹ̀. Ìlú tó bá ṣèyí fún wa, a lè sóore rẹ̀ tán. Sọ bẹ́ẹ̀.
Bàbá wa àgbà bàbá wa Gárí Aláyá Ìbàdàn yìí náà ni wọ́n gbé tí wọ́n ṣe àbá bẹ́ẹ̀, wọ́n sì fi àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀, wọ́n fi àwọn èèyàn síbẹ̀ àdìsí sí gbogbo àtọ́sẹ̀ lẹ́yìn fún wa àlè sọ̀rọ̀ wọn tán.
Àwọn tànánù àfáà wa Abubakar Erubu, ṣéèkù wa, bàbá wa tó jẹ́ bàbá mi tí mo jòkó yìí náà, ìlànà hara àwọn ń bẹ́ẹ̀ títí dòní, wọ́n sì tún róore mú wálé láti ibẹ̀. Kọ́lá ilé kéta sọkọ́ta bẹ́ńjọ́ ní ẹnìkan ló fún wọn ní owó nìbàdàn tó ní ó fún wọn tírélà símẹ́ǹtì nìbàdàn, ó fún wọn tírélà símẹ́ǹtì. Bàbá wa ní à, èmi ò ní fi kọ́lé kí ó sì yìí o, èsì ní fi kọ́lé, èmi náà ń kọ́ kan lọ́wọ́ ní, àmọ́ mo rí pé léyìí ọ̀ràn ilé kéwú tá a ti jáde lé kéwú àwọn àfáà mi, ẹ máa gbé sóbẹ́. Odidi tírélà símẹ́ǹtì ni wọ́n rù wá sí dáhùn lùmù tí wọ́n fi rẹ́bẹ̀. Ìbàdàn ni wọ́n ti rí. Gbogbo rẹ̀ yìí ìbẹ̀lẹ̀ ti wá. Kọ́ wá di lónìí ká máa bú wọn. Èyí tó wá ga jù ń bẹ nínú oore tá a lè Sátán, tálà lọ ní ò lè Sátán fún Ìbàdàn. Kọ́lá báwọn bá dé lónìí tán bá láwọn ọ̀jẹ̀ wá lórí kankan, èmi ò wí yòó. Àwa mọ̀ pé àwa jẹ gbèsè tí a gbọ́dọ̀ máa yájú síbẹ̀. Nínú oore tó tún wá láti ibẹ̀ ìní gbogbo àwọn ọmọ kéwà àwọn àfáà wa alágbàjì tí wọ́n bẹ́ẹ̀ tẹ́kẹ́ ẹgbẹ̀rún nǹkan ni wọ́n máa darí wá sí àgbàjì. Bàbá alámúnigun yìí gan nínú àwọn tó ń nàró láwàní yìí, àwọn ẹ̀dà àkọ́kọ́ tòótọ́. Kì í ṣe pé láwàní nìkan ni bàbá alámúnigun ń nàró nìbàdàn, wọ́n nàró tọ́pọ̀, wọ́n nàró re. Àti bàbá alámúnigun ni àti bàbá wa ọlọ́rẹ ni, kò sí kẹ̀kẹ́ tá a jàǹfààní wọn títí dọ̀la nílùú àfààní mi, torí wọn gbé nǹkan kọjá ilé àfà wọn.
Allahu Akbar.
Bí wọ́n bá tiẹ̀ wá mọ̀ wá káàkiri gbogbo ayé, tó bá mọ̀ sùmùrà yìí káàkiri gbogbo ayé, àwọn tọ́lọ̀ fi ràn wọ́n lọ́wọ́ àwọn Ìbàdàn ni. Sọ bẹ́ẹ̀.
Nínú àwọn nínú àǹfààní tá a jẹ tí ẹgbẹ̀rún tá a jẹ Ìbàdàn, òun náà nígbà bàbá wa oníláwàní ibi tí wọ́n ti fi múlẹ̀ tó já pé gbogbo ayé tí wọ́n fi ń rí wọn lò nínú àwọn ọmọ akéwú tí wọn ò sì gbàgbé bẹ̀, Ìbàdàn yìí náà ni.
Tí wọ́n jó, tí wọ́n bá bọ̀ wá, tí wọ́n bá ti fẹ́ wọnú àdúgbò àfa wọn, wọ́n ti bọ́ bàtà mi tó jìnnà, wọ́n máa jó bọ̀ ni. Towótowó kò jẹ́ kí báwọn yà ni pé bí wọ́n ti sọ̀rọ̀ fún wa ní ẹ̀yìn ìlú, wọ́n tún kó oore wọnú ìlú wa, tí wọ́n tún wá fi yé àwọn àfa wọn sí lérí kébi ọmọ pa wọn. Kọ́ wá di lónìí ká má rí gbogbo eléyìí òun, àbí ká rí nǹkan ẹyọ kan tó bí wa nínú ká má bọ̀rọ̀ jẹ́. Ọmọ tí ó ṣe yìí òun aláìmoore ni.
Àní gbogbo dáadáa tí wọ́n ṣe yìí tá a wá tò ní tá a wá láàrin mọ́ bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ aláìmoore ni.
Ń ló fi jẹ́ pé gbogbo tí bàbá alágbède yìí tí wọ́n wí pẹ̀lú wa yìí, wàláyà àgbọ̀dọ̀ jẹ́ ó dùn wá. Ẹ̀yin tẹ́ ń pè mí náà ìní sọ fún yín o. Bàbá alágbède ní ká bẹ̀ wọ́n, ká sì rọ̀ wọ́n. Ìta bá ṣe fún wọn tí wọ́n fi ń bínú, wọ́n dákun kó fi rí jìn wá. Wọ́n lè sọ fún wa. À ń rẹ́dì láti bẹ̀bẹ̀. Kò sí tó burú jù mẹ́. Lérí kí àlákà yẹn kó má bàjẹ́. Àlákà lé bàbá wa lámúnigun pẹ̀lú àwọn àáfàá wa nílọrin àfẹ́ kó bàjẹ́. Torí wọ́n ṣe púpọ̀, wọ́n sì tún ṣe títí dọ̀la.
Àwọn bàbá wa wọ̀ sí wọ́n fi àsìkò yìí bẹ bàbá wa lágbèni. Bàbá ní ìkẹ́kẹ́ta bá mi ṣe yìí, wọ́n ní kẹ́ ẹ dákun kẹ́ ẹ má bínú torí pé àwọn oore bẹ̀ oore Ìbàdàn látara gbogbo àwọn àlùfáà wa tí wọ́n dìde bẹ́ẹ̀ àlè sábà.
Ọ̀kan nù. Ẹ̀kejì ọ̀rọ̀, torí pé mo rò pé bínú yẹn lọ́wọ́ àfà tí wọ́n fi wá gbé ọ̀rọ̀ náà lura wọn. Ìbínú yẹn wọ́n ń bínú, èyí wọn hàn ẹ̀ ń bínú, bàbá ẹ̀ ń bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú mọ́.
Bàbá wa bẹ̀ wọ́n jẹ́ má bínú bàbá wa lágbèni.
Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ kẹ́ wá ní pé ìlú àfáà yín wò ló kéwu wọn. Nítorí pé wọn ò mọ ẹ̀hà, èyí ń pọ̀.
Ọ̀pọ̀.
Ọ̀pọ̀.
Ẹ̀ ń bínú ni.
Mo gbọ́dọ̀ wá ṣàlàyé kan lérí èyí lónìí. Kìí ṣe torí tí nìkan.
Naam.
Babalágbé ni kìí ṣe torí tí nìkan. Torí àwọn mìíràn tó ń wò bẹ́ẹ̀. Ìtí òun tẹ́ ẹ rí nílọrin tó jó rí bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ jẹ́ ẹ̀mọ́ lónìí. Níbi tọ̀rọ̀ ẹ̀há yẹn náà, tìláwà ní tí òye yín mo ti ṣàlàyé ẹ̀. Tẹ̀há tí òye yín náà ẹ gbọ́dọ̀ gbálàyé ẹ̀. Sọ bẹ́ẹ̀.
Àwọn bàbá wa wọ́n ní tí ò yẹ ibi láwà ní àwọn ti jẹ́ kẹ́ ẹ̀ mọ̀, wọ́n ti ṣàlàyé ẹ̀. Ọ̀rọ̀ tẹ̀ háyì náà tó jáde pé kò tún yé yín náà, àwọn láti ṣàlàyé fún yín lónìí.
Àmọ́ tí mo kọ́kọ́ fẹ́ dispute nínú ọ̀rọ̀ yẹn náà, kéèyàn pé bàbá Lámúnigun lọ́kọ́kọ́ lo ẹ̀há lérílẹ̀-èdè yìí àti nìbàdàn. Àà ìmọ̀ òfin yìí ò rinlẹ̀. Ẹ má wí òun, kò sódòdó mbẹ, kò sódòdó mbẹ. Sọ bẹ́ẹ̀.
Àwọn bàbá wa pé ká sọ pé bàbá wa Lámúnigun àwọn ni wọ́n fi ọ̀rẹ́ hálilẹ̀ ní gbogbo orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ náà ó kù díẹ̀.
Kọ́dà dé lọrin.
Kódà dé lọ́ọ̀rẹ́ ayélujára Haúsá.
Ní aṣọ táwọn wọ ìjáàbù yìí kẹ́ ẹ náà ni wọ́n fi rinlẹ̀. Rárá, kò sí mọ̀ mbẹ́. Mo sì sọ fẹ́rẹ́ náà fún yín jò ní wípé láti ilẹ̀ yìí ló ti débẹ̀, láti ilẹ̀ Haúsá yìí. Bóyá ìwà gbọ́ dáadáa ni, bóyá tí ó jẹ́ nígbàgbọ́ sí àìka tíra ní ìwà kàtíra láàárọ̀ yìí. Màá ka tíra o, màá ka tíra kí n fi yanjú bẹ̀rù náà. Tíra tí mo fẹ́ ká, bàbá Lámúnigun 1911 ni wọ́n dáyé. Ọlọ́run kó máa sàlékún kàrámà wọn. Ọmọ 1911 ni. Ọjọ́ eré wọn ju tíṣẹ́ Adam lọ bí ọdún 5 sí 6. Ṣé ó kàmọ́yìn náà sì jù wọ́n lọ ibi ọdún 8.
Àwọn bàbá wa Lámúnigun 1911 ni wọ́n dáyé. Bẹ́ẹ̀ bàbá wa Sheikh Kamali dín àwọn náà tún ju bàbá Lámúnigun lọ bí ọdún 8. Bẹ́ẹ̀ bàbá Sheikh Adam àwọn náà wọ́n sì tún ju bàbá Sheikh Adam lọ bí ọdún 5.
Bàbá Lámúnigun sẹ́ ọmọ 1911 ni wọ́n. Ọlọ́run kọ́ máa fi òun mi yìí kọ́ mọ́ fi ṣàbúrú fún wọn.
Tọ́.
Ìyẹn dáadáa ni wọ́n o. Wọ́n ṣe é ní máàmà púpọ̀. Bí ìbá ń bọ́rọ̀ ọ́fíìsì yìí lọ́wọ́ padà sọ̀rọ̀ kàn wọ́n. Ẹ̀ẹ́rì bí oore wọn bó ti tó. Ọmọ 1911 ni wọ́n. Sọyé. Àwa sì ti wá bá nínú àkọọ́lẹ̀. Ìní wí ibi tí ń dìjà náà nì. Àkọọ́lẹ̀ tí mo fẹ́ kà yìí, gbogbo àwọn tí mo pè é, bàbá wa ni Lámúnigun ni, bàbá wa ni ṣé Ádámù ni, bàbá wa ni ṣé Kàmálì ni, gbogbo àwọn tí mo wí, tíra tí mo fẹ́ kà yìí ó ṣàgbà wọn lọ́gọ́rùn ọdún. Tíra tí mo fẹ́ kó jáde yìí ó ṣàgbà wọn ní kíni 100 ọdún. 100 years ló fi ṣàgbà wọn. Tí wọ́n ti ń lò ó bọ̀ kó tó dìgbà náà nílẹ̀ àríwá yìí. 100 years ló ṣàgbà wọn. Torí pé Jihad Usman ọmọ Fódíò tó dìde 1804 ni. Dáfódíò jihad 1804. Mo sì sọ pé inú tí wọ́n jà sí ọ̀rọ̀ jẹ̀lbáàbù yìí ṣe kí ni o, ìbẹ̀ǹbẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ láwàní. Ẹ̀rọ péré ni mò ń ṣe. Tó dìjà ní àyí pé tí wọ́n ní táwọn ọba wọn sọ pé àwọn ò ní gbà kí wọ́n máa lò ó, tí wọ́n sì ní táwọn máa lò nù. Nínú tó dìjà láàrin wọn nílẹ̀ àríwá yìí, sóyé wọ́n ti ń lò ó bọ̀ kí ṣé Usman náà gan kó tó dé nílẹ̀ àríwá yìí. Ọba ló dé lọ́fẹ́ hánà rẹ̀ fún wọn, wọ́n sì láwọn ò ní gbà. Inú tó dá wàhálà lẹ́nu o, tó dá jihadi lẹ̀, tó fi wá dé lọrin gan. Nàìjíríà yìí ni kìí ṣe ìlú mi tí wọ́n láwọn lo jàlùbáàbù yẹn. Kẹ́ máa di pé wọ́n yà nìkan fabricate ni, kò ṣe gbé tíra jáde. Ìwà ìgbé tíra jáde, ìsì ní gbé sábẹ́ tébù. Torí inú tẹ́ fi ń bú wa náà nù. Ìwà náà sí lórí atẹ́gùn. Ẹyọ ọ̀kan ni mo wá mú jáde o, méjì tíra mo wá nínú tíra mẹ́sàn-án ti fún yín. Tẹ́wàá rí i pé lóòótọ́ wọ́n ti ń lò ó kìí sànà. Ọmọ ìyá mi gbé kámẹ́rà sí.
Infaqul Maysur fi Tarikh Bilad Tukrur.
Tíra jẹ́ ẹ̀ta ni.
1807 ni wọ́n kọ́. Àwọn kan ní 1807, àwọn kan ní 1812 ní èyí tó bá ṣe méjèèjì. Tíra yìí 18 ọ̀sàgbà gbogbo àwọn bàbá wa lọ́gọ́rọ̀ ọdún. Eléyìí ọ̀rọ̀ jẹ́ ẹ̀ta ni gbogbo àwọn bàbá táwọn yìí lọ́rọ̀ àná ọwọ́ akutu wa lónìí. Masdaru ni mímọ̀ sọ́dìrì tàríkì islami fi biladi Nàìjíríà. Kò sí bó ṣe fẹ́ pìtàn Ìsìlámù ní Nàìjíríà lónìí. Eléyìí àwọn mọ́ríjà ò táwọn ṣe Ádámù masdaru tí wọ́n bẹ́ẹ̀sì Islam fi Nàìjíríà lé lérí àwọn tíra yìí ni. Tìjẹ́ ẹ̀ta lòún sọ, tàwọn tí ṣe Ádámù sọ̀rọ̀ tàná, àwa náà tún kọ̀ mí lọ ní kíni o lónìí. Ńbẹ̀ńbẹ̀ tíra yìí tòní lélẹ́yìí, eléyìí mímọ̀ sọ́ọ̀dìrì, eléyìí mímọ̀ Rájì, èyí tó kàwọn náà eléyìí tònínú àsàkọ́fàtul àrọ̀bíyá fi Nàìjíríà. Dr. Ali Abubakar lọ́kọ́ the first thesis tó kọ́kọ́ sí Nàìjíríà fún doctorate, tíra yìí ni. Ní gbogbo ọmọ Nàìjíríà, tíra yìí ni. Méjèèjì tí kò wá lónìí nù, yìí kàkan masdariya, yìí kàkan marjaiya. Wá dá mi lóhùn.
فلا جرم أن ظهور الدين وقيام الشرع لا يوافقهم.
Ṣẹ́wà Amiru Bello ní sọ báyìí, Amiru Muminin Muhammad Bello bun Usman bun Fodi olókọtíra náà tó fi sọ bí Islam ti rí nígbà náà pé táwọn jà sí. Ń sọ lójú ewé kíni, ojú ewé kíni?
96.
Eba 96 pages, torí pé tíra yìí ó tó 200 pages.
لا جرم أن ظهور الدين وقيام الشرع لا يوافقهم، أي الملوك.
Ìwọ̀n sọ. Àwọn ọba àjọ náà tí wọ́n bá ń lé àárẹ̀ wáyìí, èyí tó dàgbà jù nínú àwọn ọba tó kà sí ta ọba Gòbírí ni. Tọrẹ yìí náà ìtànlẹ̀ fi yanjú ẹ, ọyẹ kémi ló fi tàn yanjú ẹ lájàrá mà.
أن ظهور الدين
Kò sí èméjì ń bẹ.
وقيام الشرع
Àti kíṣẹ́ rẹ̀ ó sì dìde.
لا يوافقهم.
Kò tẹ́ wọn lọ́rùn.
ولذلك أجمعوا كيدهم على نصب القتال بينهم وبين الشيخ وجماعته.
Ló jẹ́ kí wọ́n dìde pé ọwọ́ atásìkò káwọn dá ṣéwù dákẹ́. Tí wọ́n bá ti kọ pé ṣéwù níyà yìí, ṣéwù Usman wọn rí fàásì àtàwọn jàmá rẹ̀, ó yẹ káwọn wá dá dákẹ́ torí pé bí gbogbo nǹkan ti ń lọ yìí, ó ti kọjá táwọn fẹ́ máa wò níran, wọ́n fẹ́ gbọ́ láwọn.
ولا يشكون أن الدولة لهم لما يرون من ضعف أتباعه.
Wọ́n sì rí i pé káwọn tara lu agbára tí ń bẹ lọ́wọ́ àwọn, torí pé wọ́n rí i pé àwọn jàmá yìí káwọn tara dá nígbà wọn bẹ lọ́lẹ̀ yìí, káwọn tó ti dá wọn dákẹ́ kó tó di pé wọ́n dàgbà.
فاجتمع مشورتهم على زجر الدعاة إلى الله.
Eléyìí ló jẹ́ kí wọ́n wá pé kí ló wọ́n mọ wá mọ́ ṣe dínà mọ́ wọn.
ومنعهم عن الوعظ.
Wọn ò fẹ́ wọ́n ṣe wá sí mọ́.
وأمر كل أحد أن يرجع إلى ما وجد عليه آباءه وأجداده.
Wọ́n bá ọba bá sòfin pé ó kálukọ́ padà síbi ẹ̀sìn bàbá rẹ̀, kálukọ́ padà síbi ẹ̀sìn bàbá rẹ̀. Ẹni tí máa ń sòsà kó máa sìn, ẹni tí máa ń gbẹ́bọ kó máa gbé. Tọ̀rọ̀ Ìsìláàmù tó gbé wáyìí àwọn ò ní gbà wọn.
فلم يرعنا إلا إنذار أمير غوبري نافاتا بثلاثة أمور.
Ọba wa ṣòfin mẹ́ta ìpè ìlú yìí òun lòun ní ọwọ́ aṣòfin mẹ́ta.
إنه لم
Yí pé òfin yẹn tó bá kọjá ẹ̀ yóò kúrò nínú ìlú yìí fóun. Nǹkan mẹ́ta yìí ó ní kí wọ́n lọ lé ànẹ́sì lọ́jà ní ọjà ni wọ́n ti máa ànẹ́sì wọ́n kọ́ síbẹ̀ 300 years ago. Ó ní nǹkan mẹ́ta lókùn tó ń fẹ́ ṣe lófin fún ìlú yìí, fún gbogbo ilẹ̀ Haúsá yìí against àwọn mùsùlùmí. Àkọ́kọ́ bẹ́ẹ̀.
أنه لم يرضى لأحد أن يئس الناس إلا الشيخ وحده.
Ẹnìkan kan gbọ́dọ̀ ṣe wáàsí mọ́ o. Ṣéwù nìkan ni kò máa ṣe wáàsí nígbà òní gbàgbára ọ̀ká ṣéwù. Ṣéwù nìkan ni kò ṣe wáàsí. Ó ti mọ̀ pé ó níbi tó ń ṣéwù rìn mọ́. Àwọn ọmọ kéwẹ̀ ló tún máa ràn án ní ọwọ́. Ìgbà náà tí ìdàsìkò mẹ̀díà báyìí.
Wọ́n wà pé tá a bá àwọn wí ní o, tá a bá àwọn wí ní o, ìtọ́lọ́ wí ní o, ìtọ́lọ́ wí ní o, olówó ọ̀gbọ̀rọ̀gbọ̀. Ó ti mọ̀ pé ó ṣéwò ní kọjá àdúgbò. Ọ̀hún ni ṣéwò nìkan lòún yọ̀ǹda fún kọ́mọ sí. Ẹ̀yin yòókù tó ń bá gbọ́ pé nìkan ṣe wáàsí àbùkù ọkàn.
ولم يرض لأحد بالإسلام إلا وارثه من آبائه.
Ẹnìkan ò sì gbọdọ̀ sí Islam mọ́ àbáńtá bá ti ṣe bọ̀ tẹ́lẹ̀. Pẹ́pẹ́ nìkan tó mọ wá kúrò láti bí ẹ̀sìn wàsàníyà yóò tó mọ bọ́ síbẹ̀ kò ṣeéṣe mọ́. Pé ẹlẹ́sìn òòṣà kan gbọdọ̀ gbà Islam mọ́. Òun dáa dúró nínú tòun yìí. Ó di mélòó? Ó di méjì.
ومن لم يرث الإسلام فليعد إلى ما وجد عليه آباءه وأجداده.
Ẹni tí ó bá sì jogún Islam, ẹ̀sìn òòṣà táwọn sì lọ yìí, iná ẹ̀ní kan padà sí kọ́ máa ṣe lọ. Lábẹ́ méjì náà lóru yìí mọ́. Ẹ gbọ́dọ̀ wọ ọbẹ̀ mọ́, ẹ sì gbọ́dọ̀ jáde mẹ́. Ẹlẹ́ẹ̀kẹta.
وألا يتعمم أحد بعد اليوم.
Òun ò sì gbọ́dọ̀ rí láwà ní lérí ẹnìkankan mọ́ látòní. Òun ò gbọ́dọ̀ rí láwà ní lórí ẹnìkankan látòní.
ولا تضرب امرأة بخمارها على جيبها.
Ẹ gbọ́dọ̀ tóbi. Tó bẹ́ẹ̀ kà.
ولا تضرب امرأة بخمارها على جيبها.
Tó kà lẹ́ẹ̀kan sí i.
ولا تضرب امرأة بخمارها على جيبها.
Obìnrin kan kò sì gbọ́dọ̀ wọ jàlùbáàbù mọ́ lérílẹ̀-èdè yìí. Ní 1807.
وهذا إنذاره في الأسواق.
Babalámúnigun ọgọ́rọ̀ ọdún wọn tó dá ilé ìgbà náà.
Bẹ́ẹ̀ni.
Inú tó fàjà ni.
Táwọn tí ń lò ń gbà náà.
Wọ́n ti ń lò ó.
Ní Haúsá.
Tọba wá wò pé kí lòun ó ṣe fún wọn tó wọ́n fi dáadáa kẹ́, tí wọ́n ti mọ̀ pé ṣìárù Ìsìláàmù ni. Wọ́n mọ̀ pé tí wọ́n fi ń dá mùsùlùmí mọ̀ ní gbogbo tó hán náà. Láwàní àti jàlùbáàbù.
Báàbù ẹ̀ àwọn.
Jàlùbáàbù ẹ̀há lọ́kùnrin. Láwàní ni tọkùnrin. Jàlùbáàbù ní kí ni o tóbìnrin. Wọ́n láwọn gbọ́dọ̀ rí ṣìárù méjèèjì ìtọ́ jẹ́ sáyìn fún mùsùlùmí gbà náà tó jẹ́ gẹ́gẹ́ bí símbọ̀ fún wọn. Méjèèjì ni wọ́n fi mọ̀ wọ́n. Wọ́n bá ti rí láwàní lérí wọn, wọ́n ti mọ̀ para wọn ni. Ìpara jẹ̀mọ́ ni. Ó dàbí báà náà ti sọ̀rọ̀ gbọ̀n lẹ̀ lónìí àti táǹkì sókòsókò tí tá lálùsùn náà ni. Gbogbo èyí náà ní débẹ̀. Àìmọ̀tànjẹ́ ta ló já máa dààmú. Ọya káwá dá gbogbo ẹ̀ padà nísìn. Torí lẹ́yìn prógámù ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí nísìn, ń lọ olùdé oṣù kan. Ìwà dá pílátífọ́ọ̀mù tá a ti ń lò, structure tí ń bẹ ní Nàìjíríà yìí padà. Tó ẹ́ pò la tẹ̀lé mọ́nìsì tó fi kó wa sínú ìyọnu yìí. Ọ̀rọ̀ jàlùbáàbù nu. Wọ́n bá rí àfáà tó wé wà ní, wọ́n ti mọ̀ pé mùsùlùmí ni. Tí wọ́n bá sì róbìnrin tí ọba wọ jàlùbáàbù tó lo ìjáàbù tó lè ká, wọ́n rí kékeré o, mùsùlùmí ni.
وكل ذلك سعي منه في مكيدتنا.
Wàkúlù.
وذلك سعي منه في مكيدتنا.
Wọ́n ní ń dètè pẹ̀lú àwọn ni. Ọgbọ́n tó kọ́kọ́ gbé kalẹ̀ tí fi ń dètè nù láti fi pàṣílámù rẹ̀.
وكفانا الله كيده ومكره فأطاع الله له الموت بعد ذلك عن قريب.
Wọ́n ló ṣòfin òun ọ̀pẹ́ Ọlọ́run gbàdúrà àwọn lérí ẹ̀ ọ̀tà tẹ́lú ń pa. Ọ ní Infaqul Maysur fi tarikh biladi Takrur. Ẹ wá tíra náà ẹ rí.
صفحة 96.
Tíra àti jẹ́ ẹ̀ta nù. Tíra tó ní. Àlẹ́ Abubakar ká.
أولا لا يسمح لأحد بعد اليوم أن يدعو الناس إلى الإسلام.
Ẹ̀hẹ́. Ọ̀ ibi tó ti yẹ kọ́ ká dókítà ni ọ. Wa arsala ila shaykh yufridu alayhi mura'ati shuruti salasati al-atiya. Ẹ̀hẹ́.
وأرسل إلى الشيخ يفرض عليه مراعاة الشروط الثلاثة التالية.
Ó ní ó ṣòfin mẹ́ta fún ṣéwù ipò kò gbọdọ̀ sí.
أولا لا يسمح لأحد بعد اليوم أن يدعو الناس إلى الإسلام أو يعظهم إلا الشيخ وحده.
Alákọ̀ọ́kọ́. Ọ̀rọ̀ àkọ́kọ́ nù.
ثانيا
Ẹnìkan gbọdọ̀ sí wá sí tójú ṣéwù lọ.
لا يسمح لأحد أن يعتنق الإسلام إلا من ورثه عن آبائه وأجداده.
Ọ̀rọ̀ kejì inú, ẹnìkan gbọ́dọ̀ wọnú Islam àbẹ̀ tí máa ń ṣe bọ̀ tẹ́lẹ̀, ẹni tí máa ń sòsà kọ́ máa ṣe lọ.
ثالثا.
Ẹlẹ́ẹ̀kẹta.
لا يسمح لأحد بأي حال من الأحوال أن يرى متعمما بعد اليوم.
Múta àmímàn.
متعمما بعد اليوم، متعمما بعد اليوم.
Òun ọ̀gbọ́n rẹ̀ nìkan tí ó wé láyà mi wọn látòní.
كما لا يسمع لأية امرأة كائنة من كانت أن تضرب بخمارها على جيبها.
Obìnrin kan kò sí gbọ́dọ̀ lọ jàlbáàbù kankan mọ́. Dr. Ali Abubakar tíra yìí lórí láì lélẹ́rí lẹ́bi pé ńgbà tí ó sọ mọ́ríjáwó rẹ̀ ìfákùn mẹ̀sùn ló ṣe kí ni o lórí láì rẹ̀ tíra àjẹta ni tíra tòní. Èyí tẹ̀yìn wí fún àwọn ibo lẹ ti fẹ́ fi hàn wá. Tíra wo lọ bá kẹ̀? Tíra wo lọ bá kẹ̀? Kọ́lá bẹ́ẹ̀ bá rí tíra tó bá bá kẹ̀ àkọ́kọ́ nù. Tẹ́ ẹ bá rí tíra tó bá bá kẹ̀.
Àwọn tẹ́ ẹ bá rí tíra tó bá bá kẹ́ ọ̀rọ̀ ti jẹ́ ẹ̀ta.
Ọ̀rọ̀ tàná ni. Tẹ́ ẹ bá rí tíra tó bá kí tẹ́yìn wí yẹn.
Tẹ́ ẹ bá rí tíra tó bá kí tẹ́yìn wíwùn ni.
Ọ̀rọ̀ tàná ni.
Ọ̀rọ̀ tàná ni. Àmẹ́yìn tá bàbá wa fi lélẹ̀ yìí.
Ọ̀rọ̀ jẹ́ ẹ̀ta ni.
Táwọn àfáà tó kí wọ́n ti dí ayé 100 ọdún, bàbá alámínú kìtẹ́ wíwùn ni wọ́n àti ìdáyé.
Kéèsì àkọ́kọ́ nù.
Wọ́n ní kéèsì àkọ́kọ́ nù ni.
Kéèsì àkọ́kọ́ ẹnu ká má fàágùn. Bó ṣe wá lọ tó fi dé lọrin nu. Torí pé jihadi ti ará Ìlọrin imtidadu ni bí ti máa tẹnu mọ́ ní jihadi iṣẹ́ bọ́nà Usman bọ́nà Fọ́dì. Bó ṣe di pé láwà ní ìdí àgbàjìnú àtẹ̀háì. Láti 1804. Kìí ṣe pé àgbàjì nìkan ni wọ́n ti ń ṣe háyẹ̀ ní Ìlọrin náà ni wọ́n ti lo jàlbáàbù yẹn tẹ́lẹ̀ rárá, torí èyí tó dàrú mọ́ àwọn tí ọba wa gbé lọ́wọ́ nù tí mo gbọ́dọ̀ tó yanjú ẹ̀ lónìí. Ike ńgbà tẹ wá mọ̀ bẹ́ẹ̀ kò ṣe tí wá kárí kéèsì tí wọ́n bá wá fànù ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nu tí mo gbọ́dọ̀ yanjú ké kò ṣe tí wá kárí. Sọyẹ èyí tí ọjọ́ kárí híkímà àwọn àfáà tí ń bẹ nílọrin ni tí wọ́n wá láti ilẹ̀ Haúsá yìí. Àwọn àfáà buyutul ulama àwọn ẹni òjò kárí torí gbà wọ́n dé sálẹ̀ kàràkàngbà tí wọ́n ṣe lókè ní ìwọ́n tún bẹ̀rẹ̀ rẹ̀ sálẹ̀, àmọ́ tí sàlẹ̀ yẹn ò rí bí tìyín, kò rí bí tilẹ̀ Haúsá yìí. Ìyín sì ń sọ fún yín látàmùsù bẹ́ẹ̀ nàná máa ká nà mọ̀dìfúnà. Jihadi yìí sẹ́ ó so èso rẹ̀ nílé àárẹ̀wá yìí jù sàlẹ̀ lọ. Tẹ́kẹ́kọ́lá bá àfáà Álímì náà bá táyé wá nísìí kò tún ní serú ẹ̀ mọ́. Bá àfáà Álímì bá táyé wá kò ní serú ẹ̀ mọ́ o. Lọ́sọ gbogbo Olúwa yìí di pé à ń yọ ká nísìí. Làánà fi dákẹ́ mọ́lẹ̀ tá a fi wí kankan lájọ tẹ̀ tí ń bèbú yìí. Àwọn àfáà wọn lákàlí púpọ̀. Gbogbo àwọn àfáà nígbà tí wọ́n dé lọrin tán tí wọ́n ṣe jihadi tibẹ̀ náà débì kan. Jihadi yẹn náà bá kárí bẹ́ẹ̀, ìdí òjò kárí lónìí náà kí tó sọ. Kò kárí o. Ṣé jihadi dé Ìbàdàn ni? Àbódé Abẹ́òkúta, àbódé Jẹ̀bú. Àwọn ojoojó débẹ̀. Ọlá kọ́lẹ̀. Nígbà táwọn ti wá rí ké bẹ́ẹ̀ ni, ìtí òtún wájú ó débẹ̀ náà tí òjò débẹ̀ tán yányán náà, èbó náà bẹ́ẹ̀. Àwọn èbó bẹ́ẹ̀. Torí pé àwọn èbó tí wọ́n ń wọlé gbà náà. Níbẹ̀ yìí tí wọ́n kà í náà, ọ̀rọ̀ àwọn èbó bẹ́ẹ̀. Eléyìí jẹ́ tí wọ́n ti lò lọ́gọ́rùn ọdún ní àyíká àwọn èbó tó dé, èbó náà lọ kálẹ̀. Àwọn èbó tí wọ́n bẹ̀rẹ̀ sí wọ ilẹ̀ Yorùbá ń wá láti Èkó.
Tí wọ́n ń ta nǹkan ìjà fáwọn kan lédè àwọn kan ló stọ́ọ̀pù gbogbo kínní ní òjò fọ́nká. Gbogbo àwọn ṣàáìrù ìsìlámíyà òjò ṣe kínní òjò fọ́nká. Àwọn àfáà sì ti rí níjọ́ náà pé báwọn bá ní kí àwọn ọmọ bá a lọ bá ní wàláì yóò yíwọ́ sọ bẹ́ẹ̀.
Àwọn àdí pàtàkì rèé tó yá gbé bẹ́ẹ̀ tí ń gbà wo pé ọ̀rọ̀ ẹ̀há àtọ̀rọ̀ gbogbo tí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá tí ò jẹ́ kó dàbí bẹ́ẹ̀ tí ń wí ni. Àwọn Kò jọ dàbí ti ilẹ̀ Haúsá.
Kò jọ dàbí ti ilẹ̀ Haúsá yìí. Torí ilẹ̀ Haúsá yìí àwọn ní tí wọ́n lò lọ́gọ́rùn ọdún.
Àwọn ilẹ̀ Haúsá rí tí wọ́n lò lọ́gọ́rùn ọdún.
Ìlọrin ò rí tiẹ̀ lò bẹ́ẹ̀.
Wọ́n lọ ní orí tiẹ̀ lò bẹ́ẹ̀.
Kọ́dà tí Ìlọrin ọ̀fẹ́ ìjọgọ́rùn ọdún kò fẹ́ẹ̀ tó ọdún mélòó ni. Yín padà tó máa sọ yìí nígbà mi. Ló fi jẹ́ kí gbogbo àwọn àfáà tí wọ́n kó wá sí Ìlọrin láti ilẹ̀ Haúsá ní àyín kọ́mọ wa kọ́ wọn kéwú wípé ìtókùn bẹ́ẹ̀ ni pé ẹja máa fi ẹ̀sìn yé wọn ni ká má jagun mọ́. O ò lè rá àfáà Haúsá kan tó wá láti àyín tíyàwó rẹ̀ ń jáde àbí tí èèmọ̀ lu ẹ̀há. Sọ bẹ́ẹ̀ nílọrin náà.
Àbí kò sí àbá Haúsá Kọ́lá mi ń gbé lọrin ìyàwó rẹ̀ ò ní máa jáde báyìí ṣé rọrùn ni àbí kò ní lẹ̀ yóò sì máa lẹ̀ ha.
Sílẹ̀ ìyàwó bàbá àbùbẹ́ ní ọmọ títí ra àwọn ni àbí àwọn ti bàbá bàdédé àbí àwọn bàbá tákùtì.
Gbogbo àwọn bàbá tí wọ́n dákọ̀ yìí gbogbo.
Gbogbo ilé àwọn àfáà yẹn wọ́n ṣe intifáàsù pẹ̀lú ṣáírù islamiyà yìí. Wọ́n wá rí pé àwọn gbọ́dọ̀ fọ́ọ̀sẹ̀ lérí àwọn ọmọ ìlú ju bí ó ti yẹ lọ. Kọ́mọ̀ tó dá wàhálà lẹ̀. Rárá ìtara Ìlọrin ṣe ń bẹ̀ òun ni. Wọ́n ní tó yẹ káwọn ó ṣe ń bẹ̀ náà làwọn ti ṣe òun. Fíkúl àwòlàwíyàtì ní díjà lára wa pẹ̀lú yín. Àti fíkúl mùwátọ́ náà. Ẹ̀yin ké fíkúl kìtàbù wàsúnà. Ẹ̀ ké fíkúl àwòlàwíyàtì àti fíkúl mùwátànà. Kí ni wọ́n ń pè ní fíkúl àwòlàwíyàtì? Ìní èwo lọ́kọ́kọ́ kàn tó yẹ ká kọ́kọ́ ṣe. Ìtawà fi bẹ̀rẹ̀ lẹ́yìn fi parí, ìtawà fi parí lẹ́yìn fi bẹ̀rẹ̀. Ẹ mọ bínú yẹn ti ní gbogbo ilé àfa tó jẹ́ àfa tààrà sábà fi kọ́ rẹ̀ báyàwó rẹ̀ ń ta ni. Ọba wa àwọn olórí láti jọ títí ń bẹ́ẹ̀ ní Ísírẹ́lì tó gbéyàwó rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tí ya fọ́tò pẹ̀lú àwọn ọba yín. Títí dì sí àbọ̀bà lọ́ni wo lẹ́ni tí lọ patí tó bá dé patí tẹ́tí ó máa jó pẹ̀lú obìnrin.
Kò sí.
Wọ́n ń bẹ́nu lé ẹgbẹ́ fọ́tò náà jáde. Wọ́n lúbọ́ síbẹ̀ ni. Lérí ká lè gbé pẹ̀lú kí ni o pẹ̀lú sàlám. Wọn ò fẹ́ kí jẹ́sìn kó ju bí ó ti wá lọ. Ọ̀rọ̀ àkídà ni wọ́n mójútó. Jihadi àkídà pé àwọn oníbà ń ṣẹbọ ìtójíjà nílọrin náà nù. Wọ́n sì ní pé bàtà àti ṣẹ́gun èyí o, wọ́n stop gbogbo kan. A ní ṣẹbọ ní. Ibi maratibul amal àkídà náà ló sì yẹ kó gba wájú ṣẹ̀ríà nínú fíkìú kí ni o àwòlàwìyàt. Kí ni wọ́n ń pè fíkìú àwòlàwìyàt? Ọ̀ọ́kà fún mi. Sọ fún mi ká.
Fíkìú àwòlàwìyàt.
Tíra yìí ẹ lọ lè wá wọn kọ́ nínú ìgbà tá ń lò lọ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀. Ọ̀pọ̀ káàkiri. Àmọ́ bàbá rí tíyàn lọ lè wo ti di wàfà Yusuf Kọ̀dọ́wí. Gbogbo ojú ewé tí mẹ́mẹ́ gbogbo tíra náà tó 200 and something pages. Fíkú àlàwìyá àti àwọn ará Ìlọrin lọ́pọ̀. Bóńkálukú gbà àti ṣe dáwà rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àti fíkú mọ̀wá àtọ̀nà bóò láti gbé láfíà. Tẹ́ẹ̀kẹ́ tí wọ́n bá ní káwọn introduce nǹkan mi à ń gbé láfíà wọn kò ní sí. Ká fún mi.
Min ta'rifi fiqh al-awlawiyat.
Ó lẹ́ gbọ́. Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀?
Wadi'u kulli shay'in fi martabatihi.
Kéèyàn ò fi gbogbo nǹkan sáyé ẹ̀. Ìtọ́ bá yẹ kó ṣáájú, kó má káyìn, ìtọ́ bá yẹ kó káyìn, kó má ṣáájú.
Wala yu'akhkharu ma haqquhu taqdim aw yuqaddamu ma haqquhu at-ta'khir.
Ìtọ́ yẹ kó gbáwájú kó má káyìn, ìtọ́ gba gbẹ̀yìn kó má gbáwájú.
Wala yusaggaru al-amru al-kabiru.
Ọ̀rọ̀ tó tóbi. Ẹ kẹ́ má fojú bí tí wò.
Wala yukabbaru al-amru as-saghir.
Ọ̀rọ̀ tó sì ṣe kí ni o tó kéré kẹ́ má gbé tóbi. Ibi tá a ti yàsí àṣírà wa nù. Ọ̀rọ̀ tó tóbi ẹ̀yin fojú kékeré wò. Ọ̀rọ̀ tó kéré ẹ̀yin gbé tóbi.
Níyàtọ̀ tí ń bẹ láàrin àwọn pẹ̀lú ní
Pẹ̀lú yínú kí ni ṣáìdí èyí nísìnyí pé títí nìsín tẹ́ nílọrin olókéwù yìí kò sí ilé òòṣà ń bẹ.
Alhamdulillah.
Kò sí ilé òòṣà nílùú àfáà Álímì, kò sí ilé òòṣà. Ọ̀rọ̀ àkídà làwọn kọ́kọ́ mójútó, wọ́n rí pọ́rọ̀ tó tóbi ni wọn ò sì fẹ́ sọ gára rẹ̀. Ó tóbi ju ọ̀rọ̀ mọ̀lábìsì yìí lọ, ju ká máa ẹ̀hà lọ. Ilé òòṣà yìí wọn ò jí kó ṣiṣẹ́. Gbogbo àwọn eléégún tí wọ́n sì máa promote ẹ̀, wọ́n lé wọn sẹ́yìn. Àwọn tí wọ́n lò tí wọ́n fi lé wọn sẹ́yìn níjẹta sóyé níjẹta, àwọn onílàwà ni, àwọn ará Àgbàjì ni. Àwọn tí wọ́n lò tí wọ́n fi lé wọn sẹ́yìn lánàá, àwọn ará Àgbàjì ni. Tòní tẹ́ tó fẹ́ gbé wọlé náà, ará Àgbàjì ni, ará Àgbàjì ni, àwọn onílàwà ní ẹni láti jẹta. Ni mo sọ pé Ìlọrin Emirate Defence Academy ni wọ́n. Ìtawà fi wọ́n sẹ́nu, èyí ò lẹ́yìn náà bá lò lọ́dọ̀ yìí. Ìjẹta àwọn ni wọ́n fi kílẹ̀ alẹ̀.
Níjẹta àwọn láwà ni wọ́n fi kílẹ̀ gbogbo tí ń jẹ́ ẹlẹ́bọ.
Lánàá àwọn láwà nínú ẹ̀.
Àní lánàá náà àwọn láwà ní ilẹ̀ ni wọ́n ṣiṣẹ́ ni wọ́n tún wọn dánú òjẹ́ wọ́n jókòó.
Tìjẹta àwọn ni wọ́n fi ṣe jihad.
Ìjẹta wọ́n fi ṣe jihad ni.
Tàná àwọn wọ́n fi lé gbogbo àwọn eléégún yìí náà, wọ́n tún fi wọ́n ṣe jihad.
Àwọn náà wọ́n tún lé àwọn ẹlẹ́gùn yìí lánàá wọ́n fi ṣe jihad ni.
Nígbà wọn tún náà wọ́n bọ̀ lónìí, àwọn náà wọ́n tún dìde, wọ́n fi wọ́n ṣe jihad.
Wọ́n tún fẹ́ gbé ní lónìí, àwọn náà wọ́n tún gbà wọn wọlé.
Àwọn ni ìta ń lò wọ́n fún tí ìlú ń lò wọ́n fún nù. Làwọn ò lè fi gbà kẹ́ ẹ parẹ́. Èyí lè lọ ní mójútó wọn ò yùsán gárù kẹ̀bí àbí kọ́.
Wala yusaggaru al-amru al-kabir wala yukabbaru al-amru as-saghir.
Ẹ̀yin èrí yìí ń ṣe ń bẹ̀
Kíkà.
Ẹlẹ́ǹwo aṣọ ẹ̀sìn, eégún sì tún kù ń bẹ̀.
Annama ń gbàgbé kàkúá.
Ẹlẹ́ǹwo aṣọ ẹ̀sìn, ilé ojúbọ tún kù ń bẹ̀. Kọ́ńdà wọ́n sẹ̀ tún láwọn ó tún fi lélẹ̀ nísìnyí o ní tuntun ẹ̀sìn mẹ́mẹ́. Ẹ̀túnlẹ̀ máa sọdún rẹ̀ lọ́dọọdún, bàbá agbẹni náà sì mẹ́mẹ́. Tẹ́ bá wá wí ẹni ẹ̀ hànà ni. Ṣé èwo lẹ̀ sí nínú fíkọ́ àlàòyé àti tẹ̀ké, èwo lọ́kọ́kọ́ fàdọ́là ara ìjọra wọn lọ?
Wọ́n ní ẹ bá gbé wò òun ní ẹ̀kọ́ mójútó ká parẹ́ lẹ̀ táwọn ẹlẹ́bọ tí wọ́n ń gbà yẹn lẹ́ ká parẹ́ ni àbọ̀rọ̀ ẹ̀ha ọ̀rọ̀ ẹ̀ha ni.
Bí lọ́nà ọ̀bá rí kẹ́kẹ́ sí tójú yìí lọ, ó yẹ kẹ́ mọ́ fún wọn. Lóbi jẹ́ pé wàhálà ta fà nígbẹ́ yìí nísìn, àwọn tó ń bá yín gbé rìnà jù yín lọ. Lóbi jẹ́ pé ó yẹ kẹ́ ẹ kún wa ní káwọn òkun yín. Ibi wọn bá kù díẹ̀ fáwa, kẹ́ ẹ mójú kó bẹ́ẹ̀, kẹ́ ẹ mọ bá abẹ lọ́ọ̀ sí, ká máa ṣe díẹ̀ díẹ̀. Ẹ̀yin rìn bọ̀ látòkè, àwa rìn láti ilẹ̀ ẹlẹ́lòkè. Irú rìn tọ́lọ́ ń ṣe lálàálẹ̀ èwo nínú méjèèjì? Kéèyàn máa rìn bọ̀ látòkè ni, àbí kó rìn láti ilẹ̀ ẹlẹ́lòkè?
Wọ́n náà sì dájọ́.
Gbogbo bí wọ́n ti wí tó gbà wọ́n nígbà tó dé lọ ńlá tó rẹ̀ 60 wọn. Àwa lásìkò tá àwa wá bá a náà ṣe parapọ̀ tá a kún yín tẹ́yìn náà ká wa náà tájọ wá ṣe é. Irú bí tẹ́ ẹ ti lẹ́ kú òyìn sí kò yẹ kẹ́ ẹ kú oṣù múra babalágbé ni. Mo fà náà mọ̀mọ́ bẹ̀yìn. Ẹ má kú ọbẹ̀ o.
A nídìí bẹ́ẹ̀.
Ìtẹ́mi fẹ́ bẹ̀yìn sí lónìí nù. Ẹ jọ̀ọ́ ẹ padà síbẹ̀, kò ní ẹ má ṣe súná. Kéèyàn fẹ́ ṣe súná kò ní ó kú ilé àfa rẹ̀. Ẹ̀yin náà sì wí pé ẹ kú ọbẹ̀. Ńgbẹ́ bá mọ̀ pé ẹ kú ọbẹ̀, irú ọ̀rọ̀ yóò ní mọ jáde. Kọ́dà wà láì ìjọ tí ń retí nísìnyí kẹ́ lẹ́ńbọ̀ wá sí àgbàjọ kẹ́ wá pè mí wá pàdé yín. Wàláì tí gbà yín lálejò tá yẹ yín sí gan. Ìta nídìí nísìnyí kẹ́ gbá ṣùgbọ́n ibi tọ́rọ̀ wa ń lọ yìí ó yẹ ká parapọ̀. Mo wá ṣe tẹ́tí mo fẹ́ lọ lọrin.
Èmi náà sì wá gbéra.
Èmi náà wá gbéra láti ilẹ̀ yìí. Èmi ní kẹ́kí wá. Wàláì àwọn àṣẹyẹ fún yín torí ẹ dìsáfù ẹ̀.
Ọmọ ya yín ni wọ́n ṣe. Kọ́dà ńgbà tẹ bá rí kó wá kù díẹ̀ káàtó, tó bá kù díẹ̀ káàtó, ẹ sọ fún wọn. Èyí ni màá retí o. Babalágbé ni mo fọlọ́ bẹ̀ yín. Ẹ má bínú sí wa mọ́, ẹ já ṣepọ̀ ni, ẹ máa bọ̀ wá sàgbàjì ilé yín ni. Wàláyà wa ló sì wá pàdé yín bẹ́ẹ̀. Èmi Ádámù Yàyọ́ wá tí wọ́n ó rí mi pẹ̀lú láwà ní kékeré tèmi náà. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n wá dijọ́ náà, ìwà wé lálá, máa wé lálá o, wàláì kẹ́yìn náà sì wé ti yín. Èyí ò dá mọ́ jòkó pọ̀ káwá pàdé bá ti pàdé lẹ́kọ̀ọ́ náà ń bẹ. Ẹ má kú ń bẹ, ẹ dákun, àsìkò tá a ní ìdí yín gangan gangan ni.
Àwọn bàbá wa, àwọn ń fi àsìkò yìí bẹ bàbá alágbèéní, wọ́n ní ẹ má dì káàbù kúrò nínú ọ̀dọ̀ àwọn láwàní yìí.
Bẹ́ẹ̀ bá dì káàmù pẹ̀lú pé nǹkan míì tí wọ́n bá ṣe tí ọ̀bá da, èyí ò burú jù. Bẹ́ẹ̀ mi náà ṣe dì káàmù kúrò lọ́dọ̀ àwọn oṣù fínísì. Àmọ́ rẹ́sì lèmi bá wọn sọ, èmi ò sọ̀rọ̀ lú. Ìtí ọgbà nǹkan òun jẹ́ ni mò ń rin kíkín mọ́. Mi ò sọ̀rọ̀ lú kan o, torí mo mọ̀ pé lẹ́yìn ò lè mú láfíà lọ́wọ́. Ìtí ọba bẹ́ẹ̀ sì jẹ́ ní ẹja sí kí ni o káyọ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé àwọn láwà ní máa ṣe nǹkan tí ọ̀dà tí ó bẹ́ẹ̀ sì jẹ́, ẹ sọ, ẹ sì ṣàlàyé fún wọn. Bẹ́ẹ̀ bá rí pé tí wọ́n tẹ̀ sọ òdodo ni, àwa náà bá kì í lérí ẹ̀. Torí àlè gbà kí bàjẹ́ ọmọ lọ nínú ẹ̀sìn yìí. Àmọ́ ìdá máa pa yálọ́bọ̀ yìí, a kò ní ṣeṣe. Fíkìlì àwòlàwìyá àti fíkìlì mùwátọ́ náà ni mo fẹ́ kẹ́ lọ wò dáadáa inú tíra yìí.
مشروعيته.
Mashru'iyyatuhu fil Qur'an al-Karim bá káyà náà.
قال تعالى: أجعلتم سقاية الحج وعمارة المسجد الحرام
Ọlọ́run sọ báyìí pé kéèyàn máa kọ́ mọ́sálásí, àbí kọ́ máa fún yàn lóúnjẹ mọ́sálásí, àbí kọ́ máa fún yàn lómi mọ́sálásí.
كمن آمن بالله واليوم الآخر وجاهد في سبيل الله.
Sálá àwa àfi jẹni tó wá ṣe jihadi ni.
لا يستوون عند الله.
Kò ṣe déédéé o.
والله لا يهدي القوم الظالمين.
Bẹ́ẹ̀ tí kò fún yàn lóúnjẹ tó kàbá, kó fún yàn lómi, kò táwọn tó ṣe jihadi tí Ọlọ́run fi fi ẹsẹ̀ kàábà sí kí ni o fi múlẹ̀. Násì rẹ̀ nu.
ووجه الدلالة أن القرآن فاضل بين عملين وهما سقاية الحج والإيمان والجهاد، وقدم أحد الأعمال وفضله على الآخر وهو الإيمان والجهاد.
Ẹ̀ sì gbọ́dọ̀ tóbi. Kò sí ń tẹ́lẹ́sẹ̀ tó jọjọ ní jihadi lọ. Jihadi tí ò débẹ̀ nísìn lọ́fà títí tí fi ń lọ títí dì sín. Kí àwọn lóhun òun ra yàn maka, òun fún yàn lómi mú bẹ́ẹ̀, òun ra ìjáàbù fún yàn bẹ́ẹ̀, òun fún láwà nìkan bẹ́ẹ̀. Ọlọ́run lórí kókò lè tó ẹni tó ṣe jihadi tó yẹ̀sìn fi múlẹ̀.
مشروعيته.
Lórí pálá àdùnlùkùn alátìjára ti tunjikum min azabin alim tu'minuna billahi wa tujahiduna bi amwalikum wa anfusikum. Ọlọ́run sì pé la yastawi alqa'iduna wal mujahiduna minkum faddala Allahu al-mujahidina ala alqa'idina daraja.
لا يستوي القاعدون من المؤمنين غير أولي الضرر والمجاهدون في سبيل الله، فضل الله المجاهدين بأموالهم على القاعدين درجة، وكلا وعد الله الحسنى، وفضل الله المجاهدين
على القاعدين أجرا عظيما.
Kùránì ní kéésè mí. Bó ti rí bẹ́ẹ̀ náà, Kùránì náà lórí bẹ́ẹ̀ náà àdísì. Àmọ́ ńgbà tí ìtọ́ ẹ pé ìyẹn àpìlì nísìnyí ìsìn bẹ̀bẹ̀ ni kò lè jí máa kó gbogbo ẹ̀ bóde. Lérí ẹ̀bẹ̀ ni mo wà báyìí. Bọ́bá yẹn pẹ́ lómi ìlàfẹ́ bá já bá ti wí kọ́. Ìwà kó evidence jáde ẹ̀rọ ọba o. Tẹ́wàá mọ̀ pé èèyàn gbọ́dọ̀ mọ́ fojú kan rí náà nú ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ̀díyà kan ìsìlámíyà yàtàrà dànù ní tàtàrà dànù bẹ́ẹ̀ náà mọ́dé wà Joseph. Ẹ̀yìn rí nǹkan míì ṣe táwọn ò rí ṣe. Àwa náà ṣe nǹkan míì náà tẹ̀yìn náà ṣe. Tọ́ba wa wò lọrin òun náà etí ìsọnù. Gbogbo ilé àwọn àfa àwọn ti rí yìí híkímọ̀ wọn lọ́pọ̀ nínú dáwà tí wọ́n fi ṣe gbogbo ẹ̀ bìrìfkì Wal anat.
والتدريب.
Ipe bọ́ bá yá, èyí tá a kọ́kọ́ ṣe bọ́ bá yá, ìgbọ́ dàgbà yẹn padà tó mọ tọ́kàn ní ọ̀rọ̀ yìí. Ọmọ gbogbo àwọn àfáà Haúsá yìí tí wọ́n wá, bàbá tèmi nísìn kì í ṣe pàrà àlọ́rin ni, bàbá bàbá mi da màlúù débẹ̀ ni. Nínú tí yóò sì sí níbẹ̀, bàbá mi ọkọ́la. Wọ́n sì kọlà fẹ́mi kí n lè darapọ̀ mọ́ yín. Ike bí a bá gbé làásì kí ni o?
Làásì.
Gbogbo làkọ̀ọ̀kan tá à ń kọ nílọrin yìí, ìlà lọrin, ìlà tàwídì ni wọ́n dìsáìdì ẹni.
Òun náà ní tán.
Ó ní tán sẹ́yìn mọ̀ ni. Ìlà tàwídì ni. Bọ́bá ojúṣe Ádámà bẹ́ẹ̀ láwọn bá la tàwídì mẹ́.
Abájọ lèmi náà fi kọ́.
Eléyìí nísìn tápà ni wọ́n nílé wọn. Ìlà tàwídì ni. Èmi nísìn Fúlàní ni, ìlà tàwídì ni. Bọ́ọ̀dé lásàlẹ̀ gàmbá ní nísìn lójú àwọn ọmọ wọn bẹ́ẹ̀ ní Fúlàní bẹ́ẹ̀ ní kòbí ní bẹ́ẹ̀ ọba la tàwídì bẹ́ẹ̀. Ṣé ẹ gbọ́ yìí rí ni? Ìgbà wọn rí pé fẹ́ máa sá fáwọn. Ìgbà àbí wọ́n tún fura sí wa ni ó yẹ ká ṣe pọ̀. Ọ̀dà wọ́n sì sàsọ́ láàrin ara pé tó ẹ máa kọ́ la ẹ máa ìlà wọn láàmà kọ fún wọn nínú gbogbo là tí wọ́n ń kọ yìí. Wọ́n wá dá ẹ má kọ yìí tọ́pọ̀ o, torí ìtọ́ bá pọ̀ ó ní ìtumọ̀ lọ́dọ̀ wa. Wọ́n wá sọ pé ọ̀dà ẹ̀kọ́ ti tàwídì. Ìlà tàwídì ni kókó dúró lọ́kọ̀ọ̀kan bó ti dúró lójú mi. Ìlà tàwídì ni.
Kó sì má gùn jù.
Àmọ́ ńgbà tá a dàgbà kọjá rẹ̀ nísìn, àwọn ọ̀kọ́ fáwọn ọmọ wa mọ́. Wọn ò ṣẹ̀ṣẹ̀ sọ fún wa, àdàgbà kọjá rẹ̀ ni. Àmọ́ tó fa kíkọ ìlà Ìlọrin yẹn níbẹ̀ yẹn ni mo sọ fún ẹ yẹn. Sọ́ọ̀kà yìí nù tíra kan. Ìtàn bá àti kọ̀lá, ó ní tójú tiẹ̀ yìí náà. Ìlà tàwídì ni. Wọ́n bá ti rẹ́ tó jára kọ̀ọ̀kan wọ́n lọ́mọ Ìlọrin ni. Bẹ́ẹ̀ ni ìlà yìí láti Ìbàdàn ló ti wá. Ará Ìbàdàn ló ní.
Tó.
Wọ́n sà nínú èyí tí wọ́n rí pé ọba mọ́ní àjò àwọn mú táwọn fẹ́ ṣe sóyé òdó ńkọ́ tí wọ́n wá gùn.
Tí wọ́n wá
Wọ́n gbá àwọn ọmọ wa ẹ̀rọ ajá fún wọn díẹ̀ díẹ̀ báyìí. Kò sí èyí tí ò ní tán o.
Ọ̀fàyìn.
Àwọn tí wọ́n já ara yín gan nípìnlẹ̀ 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 sóyé tí wọ́n wá láti ilẹ̀ Yorùbá, àwọn òyìnlá tí wọ́n padà dọ́là. Àwọn alánàmú ni, àwọn Ajíkòbí ni, wọ́n sá kẹ́kẹ́ gọ̀ǹbọ̀ báyìí. Àti àwọn tìdí àpẹ́, àwọn náà ya báyìí.
Wọ́n fi mọ̀ pé àwọn Yorùbá hánà.
Tí àwọn Yorùbá ni, ẹ wà á rí i pé àwọn yìí náà, àwọn tẹ́ ń búya ara yín ni wọ́n tẹ́ ní wọn ò ṣe ìjáàbù Ìlọrin. Ara yín Yorùbá ni wọ́n náà. Wọ́n gbà wọ́n pẹ́ sí ìdálẹ̀ ní tí wọ́n kó wá sí àyín lẹ́sọ wọ́n pé wọ́n sara yín mọ́. Kí ọmọ ọmọọṣẹ́ Ádámù Abdallah ní sí pé kò lè yáwó kò ṣe kíní ṣe bára yín ni. Àárọ̀ Ọ̀yọ́, arábàrà tí ń bá àárọ̀ Ọ̀yọ́.
Ara rẹ̀ náà.
Ẹ̀dá kò sára rẹ̀ kí ń bú. Mòdìrú ló dúró, bàbá wa tò ní Ọlọ́run yí kárí ọpẹ́ ni wọ́n dúró rọ́bìtà níjó ní ìpè sí ẹfẹ́ sọ pé yàyọ̀ ọ̀kan wọn ni. Màmá àwọn Ìbàdàn ní ó sì tó tọ́ mẹ́gbàá. Ṣé lẹ́yìn òtó tá a fún gbọ́rọ̀ respect Ìbàdàn? Wípé ìyá wa, ìyá wa, ìyá èmi tí mo jòkó yìí, tí wọ́n fi ọwọ́ ara wọn dáná fún wa. Bàbá ní kí wọ́n máa dáná fún wa ní ìyá tó gbé àmùdúrà wọ́n á dáná fún wa báyìí ni. Lẹ́yìn wá tún ti rí wa báyìí pẹ̀lú làkọ̀ọ̀kan, wọ́n ní àwọn ọkọ mi ni. Tábàjẹ́ mọ́ríkàsì, wọ́n làwọn ọkọ mi ni. Wọ́n ti dá wa mọ̀. Oúnjẹ wa náà wọ́n tún ṣe special.
Yóò tún ní gọbọ yín nú.
Àwọn ẹ̀yin lẹ bí wọn. Kémi ọwọ́ ayó tán nísìn kí n rí gbogbo èyí wọn kí n wá jòkó. Kọ́yẹ́ kébẹ̀ mo ti bẹ̀rẹ̀ wá sí mi kí mo wá bú wọn.
Kò sílé.
Kọ́yẹ́ pé yìí mo wá rin kíkí mọ́ pé àwọn ìyá wa o, wàláhì wọn ò ṣe ẹ̀há, wọn ò ṣe gbá. Àwa ní kí mọ̀ eriwọ̀ ọ̀dàrú. A ní kí mọ̀ eriwọ̀ ọ̀dàrú. Kọ́ jẹ́ pé ìtì wọn rin kíkí mọ́nu. Tèmi tèmi tì mọ́lé nísìnyí, àwọn tí mo tì mọ́lé, ìyá àwọn eléyìí nísìnyí tẹ́ ekú kò ṣiṣẹ́. Ẹ̀ tó bá lóun rí ti ṣiṣẹ́ lẹ́yìn kọ́ jáde wá o.
Ẹlẹ́hà ni. Tá a bá jẹ́ ìjà àwọn tọ̀hún káfí wá dá tíra mọ̀. Èyí tèmi fẹ́ lò ń bo sí fẹ́ lò. Kí wọ́n á mú kí n máa mú wọn, kì í bú àfáà mi náà nù. Rárá, èyí tó bá kù tí wọ́n bá ṣe díẹ̀, tó bá kù díẹ̀ káàtó, á tọrọ àforíjì fún wọn ni. Tọ́lọ̀ bá mọ̀ pé èyí tí wọ́n ṣe òkò tó, táwa sì rí kí mọ̀nù tí wọ́n ṣe nínú fíkì àwòlàwìyàt. Àwọn mọ̀ pé tó kọ́kọ́ kàn tó yẹ káwọn kọ́kọ́ ṣe nu. Àti fíkì mọ̀wátọ́ náà. Lóye máa kọ tíra lọ lérí ẹ̀ nísìn, àṣẹríàtul ìsìlámíyà bẹ́ẹ̀ náà fíkì àwòlàwìyàt àfíkì mọ̀wátànà. Tíra náà jáde láìpẹ́. Torí tí ń dìjà láàrin àwa pẹ̀lú yín níbẹ̀ ń ojú ibi tó ti dàrú nù. Báwa ti ń gbọ́ kéwúyé ọ̀tọ̀, bẹ́ẹ̀ tí ń gbọ́ ti yé ọ̀tọ̀. Ìtọ́ yẹ kẹ́ ẹ fi káyìn ẹ fi ṣáájú, ìtọ́ yẹ kẹ́ ẹ fi ṣáájú ẹ fi káyìn.
Yàtọ̀ tí ń bẹ láàrin àwọn pẹ̀lú nìní. Ìtọ́ yẹ kẹ́ ẹ fi síwájú ẹ fi sẹ́yìn. Ìtọ́ yẹ kẹ́ ẹ fi sẹ́yìn ẹ fi síwájú.
Kọ̀sọ́mà kan tí bẹ́ńlẹ̀ yìí nísìn nínú àwọn ọmọ wa nísìn tí ìyàwó rẹ̀ rìn káàkiri. Tẹ́yìn wá ń kà sí pé wọ́n kéwú ni wọn ò ló kéwú wọn.
Ọ̀rọ̀ ti tẹ̀lé màtá. Takhruju min afwahi.
Bó kálukú bọ́lọ́ bẹ́ẹ̀ bá kéwú tán bí ó sì gbà ló kéwú rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ àṣírí èyí wọn àfẹ́ sọ tẹ́lẹ̀, ẹ̀yin lẹ́ wá ń pọ́ mi lọ́rùn o. Èyí tó sì da àbẹ̀ ní sọ yẹ mọ́jì sọ tí ọ̀dà.
Bàbá ẹ ṣe sùúrù.
Ìtọ́ ẹ̀kẹ́ yìí ló mójú tó ń bẹ̀ ọ́n ṣe kí ni o, ọ̀pọ̀. Táwọn ò sì gbọ́dọ̀ máa fi bú yín. Ẹnu wọn ò ṣe kí ni o, ọ̀gbá. Bá a bá ń ṣe ihun tí wọ́n ń pè láláì mórè nu. A gbọ́dọ̀ ṣe yìí tá a fi lọ o. Àwọn èèyàn wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́pọ̀ tí wọ́n tún fẹ́ràn wa dì sí báyìí. Táwa náà ṣe kí ni o, táwa fẹ́ràn wọn.
Allah akbar.
Sóye súnátù tàdárùj ìlà wa ń lò inú fíkúrò àlàyé ìjìnlẹ̀ ní súnátù ẹgbẹ́ ìkan kọ́nà Àlùkùránì yìí gan ṣe bí ẹ̀yin náà lẹ sọ̀rọ̀ tí jò ní súnátù tàdárùj ló fi ṣe kí ni o, ló fi hánà rẹ̀. Ẹ̀há tẹ̀ ń wí yìí náà ànájọ́ ló mọ́ká, kò ló mọ́ká o, Màdínà ló ṣe kí ni o, ó tó dín lò ẹ ṣé àwọn àmọ̀ tó máa kí wọ́n pé súrà yìí mọ̀ kíyà ẹ ẹ̀mọ̀ ẹ̀kọ́ tó fẹ́ kọ́ yín àyílẹ̀ yìí mọ̀ dàníyà gé súrà yìí mọ̀ kíyà yìí, súrà yìí mọ̀ dàníyà yìí à ń kà yìí lọ́lọ́ fẹ́ kọ́ yìí pé súrà tó bá sọ̀rọ̀ kalẹ̀ mọ̀ kíyà. Bíyà méjì náà ló wà gbogbo ayé, bíyà méjì ló wà ní gbogbo ayé. Bíyà tí ọ̀sẹ́ sí ń bẹ́ a mọ̀ pé ní bíyà mọ̀ kíyà, sí àti Islam ti fẹsẹ̀ múlẹ̀ a mọ̀ pé mọ̀ dàníyà. Èyí tó jẹ́ bíyà mọ̀ kíyà, ṣé ọ̀dọ̀ yín bẹ̀ ń àtọ̀dọ̀ tiwa náà mẹ́ lọrin, ṣé bí àmọ̀kíyà ni ẹ̀bí mọ̀dàníyà? Ìbéèrè nu.
Tọ́ question.
Ìtọ́ yẹ ká kọ́kọ́ rán bẹ́ẹ̀ tá àná bí ìran ní bí àmọ̀kíyà ni. Wọ́n ṣe ìjáàbù yìí náà kó tó di pé wọ́n ṣe lẹ́tọ̀ọ́, ó ti tọ́dún 5 tá ànábì ti dé Mọ̀dínà. Ọkọ̀ ọdún 4 tí ó kú ni. Gbogbo ọdún tó wá ti ń lò wọ̀ tẹ́lẹ̀ sí ọ̀lẹ́sìn ni.
Àbí ìmọ̀ nìkan ló ní rà.
Sí ànábì ọ̀lẹ́sìn láti gbà títí ń lò wọ̀? Ṣé gbogbo ẹ̀sìn tó sì mọ́ká yìí sí ọlọ́wọ́ sí kí ni o kò gbà á? Èyí tó tún sì di ọdún 5 Mẹ́dínà kí ìjáàbò tó ṣẹlẹ̀ kò gbà á. Rárá, ìtọ́nà ń kọ́ yín bẹ̀ ní kí gbogbo nǹkan ẹ̀ lè ṣe tẹ́lẹ̀ kan náà.
At the same time.
Ẹ gbọ́dọ̀ study environment kẹ́ tó implement òfin síbẹ̀. Ẹ study ìlú, ẹ study community kẹ́ tó máa implement. Èyí tó bá rọrùn fún yín lákẹ́ implement ẹ̀ lásìkò yẹn, ẹ implement ẹ̀, ẹ tún fi gbàdá kọjá gbà kẹ́ tó tún ṣèmí bó ṣe ṣe é ṣe nu. Ẹ lè ṣe Islam yìí tán o, tẹ́ fi lọ lé bọ́lọ̀. Ẹ ṣe ìtagbára yín bá ṣe kí ni o tó wà ń bẹ̀ ni. Ìní wátàkú lá akátùkátì yìí fi mẹ́mẹ́ nínú Àlùkùránì àti wátàkú lá mọ́sítàtà tún kọjọ́ra wọn. Àwọn àkọọ́sẹ̀ akátùkátì, àwọn àkọọ́sẹ̀ mọ́sítàtà tún.
Bẹ́ẹ̀ ló ní bí ẹ bá ṣe lágbára mọ́ èyí ó ṣe bẹ́ẹ̀, àwọn kan ìtún ṣe bí àyè bá ṣe gbà wọ́n tó bá lágbára wọ́n mú lágbára.
Má gbọ́ yé pé gbogbo tẹ̀ nípa ìjáàbò mọ́ dànù o, torí tẹ́tù bẹ̀rẹ̀ lérí nẹ́ẹ̀tì ní sí pé ẹ̀gbọ́n ọ̀kan ní wọn ló tún ní ìtúnṣe dìfáwò fún bátìlì kan. Èmi ò wá fún ṣe dìfáwò fún bátìlì.
Wọ́n sì ní gbọ́.
Ọ̀ràn yẹn ni ká máa lò jáàbù tèmi nígbàgbọ́ sí.
Àbẹ́yẹn tó bá bára rẹ̀ ibi tí ò ti lè lo èlé fọ́ọ̀sì ẹ̀. Bẹ́ẹ̀ àti ẹ̀ lọ́wọ́ nílò ní Haúsá ipò ní bá wọn gbé. Torí gbogbo nǹkan ti dàgbà, ìyà yín ti di bí àmọ̀dá ní ìyà. Kọ́lá àwọn bá jẹ́ Kírísítẹ́nì ìyà yín, wàláhì ó kú òní o.
Ọ̀yá yàbòlò.
Wọ́n fa ọ̀yà yákàyàká, mọ̀dà ní ìyà.
Àwọn ìyàwó wọn yìí tajà ẹ̀yìn ká wọn.
Torí pé wọ́n ti, ìtọ́jú wọn rí ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ti di kan náà. Àmọ́ bọ́ bá dé lọ yín nísìn, ibi tẹ́ kọ́kọ́ tẹ́ ẹ̀mọ̀ yọnu ta ní, kí mi yóò ti di pé tí ọba ti wọ jáàmù yóò wọ náà. Nígbà yóò wọ àwọn Fúlàní tún bẹ̀rẹ̀ nù o. Yorùbá ní ọ̀kọ̀ọ̀kọ̀ wí, ó tún fẹ́ máa ṣe bí àwọn bàbá wọn. Ṣé wọ́n tún fẹ́ kọ́ ọmọ kíní kan jù wá lọ ni? Ṣé wọ́n tún fẹ́ kó di kíní kan jù wá lọ ni? Ọ̀rọ̀ kọ́bíláńtì, ọ̀rọ̀ ọ̀ràn ni wọ́n ṣe kíni o, wọ́n fi bọ̀.
Kò ní rọrùn ẹ̀sìn bẹ́ẹ̀.
Wọn ò ní ọ̀rẹ́ sí bẹ́ẹ̀. Iná lọ sọ àwọn Fúlàní di bandit ilẹ̀ Yorùbá ní tó sọ wọ́n di kidnapper. Ṣé bẹ́ẹ̀ mara tó ẹ̀fí ni wọ́n? Sẹ́nìkan lè jáde ní ìsìnkú lówó lídìí ẹ̀sìn nílẹ̀ Yorùbá tó jẹ́ Fúlàní. Ṣé wọ́n rántí wọ́n tẹ̀lé? Wàláhì Sunday Igboho ní ọkọ̀ọ̀kọ́ dìde. Tí wọ́n lálàsì rẹ̀ lọ́jà náà mọ̀ra yọ káàkiri. Kí ló mi ọ̀wá débi kan ní sinmi akébẹ̀ bá ti wọ kíní yìí o, ẹ̀ lu ẹ̀sìn yín. Rárá, wọ́n ní ó tún dé o. Ẹnu Fìlàní ti fi síbi ó kọ mi, èmi mọ ọmọ ìyá tí ń jẹ́ ń bẹ̀.
Àti ní yọ.
Èmi mọ ọmọ ìyá tí ń jẹ́ ń bẹ̀. Ló jẹ́ àmọ́ wàrà wa. Ìjọ tẹ̀ tí ń dàrú iná ní sinmi èjé mi ọ̀dá sí. Gbogbo tí mùdírù ń wí bẹ́ẹ̀ mi mo bá wí, yìí ti kó ẹrù mi nílé. Ṣé ẹ rí wọn lára yín? Ṣé ẹ darapọ̀? Ìlú tí ó bá ti darapọ̀ gbogbo tẹ́ ń wí kò ní ṣeéṣe bẹ́ẹ̀. Ìlọrin náà darapọ̀ tábà. Ara ìdarapọ̀ náà ní gbogbo èyí tẹ́ ń ṣe wọ ọbẹ̀ yẹn. Tẹ́ ní gbogbo àwọn tó wá lókè ọ̀yà kọ́ mọ lọ́lú wa. Ẹ̀yin lẹ́sẹ̀ kí ló lẹ́lìlú. Ṣé èyí lọ bọ́ jáde yìí pé ẹnìkan gbọ́dọ̀ má wọ ìjáàbù? Tẹ́ ní yọ ọba àwọn.
Kódà.
Ẹ ti ẹ̀ pa ni. Bẹ́ẹ̀ ní Ìlọrin yìí náà. Lẹ́nu pàtàkì náà dáyé yìí náà tí ètú ti bàjẹ́ báyìí. Torí pé òyìnbó náà la gbogbo kálukú lẹ́tọ̀ọ́ ẹ̀ ló jẹ́ mọ̀ sèyí tẹ̀ ń ṣe yẹn. Ó là á lójú lálàbò dì. Ìlọrin yìí gan bẹ́ẹ̀ ọba wọ ìjáàbù níjọ àwọn dògárì máa ń ná bílára láàrin ọjà ni. Wọ́n ní ọ̀gbọ̀rọ̀ wájú mọ́, wọ́n mú dògárì òmù bílára lọ́wọ́ ayọ́ mọ̀ náà wọ́n. Wọ́n ṣe bílára àwa náà bá a lánàá yìí. Ṣé nísìnyí lè ṣe wọ́n? Kí ọba ní kí wọ́n mọ̀ náà bílára. Ọ̀gá nísìnyí ó kúrúgbọ́n rẹ̀ bí irúgbọ́n pupa níjó ní sísọ, ó ní kọ́nà ọba náà wọ́n lè gbé lọ kóòtù. Ṣé bára yín náà ní sọ? Kàmọ́rù ní Àjàlá lọ sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó kéré ibú wa nù. Ọ̀kan ní ń bú ọba látijọ́ títí ń bú bọ̀ yìí, tẹ́ ẹ̀ ṣe ní sáì nínú àwọn ọmọ yín, ọmọ dàjálì yẹ. Ọmọ dàjálì yẹ. Nísìnyí tọrọ àforíjì nísìnyí. Òun náà jáde pé kó foríjì. Gbogbo oko tó ti bàjẹ́ ńkọ́. Ṣé bàbá foríjì àwọn tá à ń bẹ nísìnyí, àwọn tó ti kú tó ti bà lóko jẹ́ lọ́rin kọ́? Nínú àwọn bàbá wa kí lẹ fẹ́ ṣe séyìí o? Gbogbo ẹ̀yin bàbá yìí mẹ́mbẹ́ oríṣi ẹ̀dá sí. Gbogbo ẹ̀yin bàbá alágbèrè iṣẹ́ ẹ bá wí. Nísìnyí wọ́n ní ká yẹjú ẹ̀wọ́rọ́ bọ́bọ́ kọ́mọ́ lọ kóòtù. Ṣé ẹ bá wí? Lẹ́yìn tẹ́ ẹ bá wí ẹ tún wo tẹ́ ẹ tún sọ, ẹ tún ládùn mọ́ wa. Rárá, fíkìrì mùwátá náà ní ń dààmú wa àti fíkìrì àlàwíyá tí ò sí lọ́dọ̀ yìí.
Ìgbàgbọ́ yé ntọ́kàn nínú ẹ̀sìn.
Ìtọ́kàn ni.
Òun náà ní.
Àmọ́ bá a ti mọ èèyàn gbogbo bẹ́ẹ̀ bá ti wù kó tó yẹ kó sí kí ni ó yẹ kó mọ bó ti mọ. Ìjẹ́ ìlẹ̀ṣẹ̀ ń bàdàn nísìn tẹ́ẹ̀sì jẹgbé àwọn olèṣẹ́ lọ rí o. Tẹ́ẹ̀sì jẹgbé tẹ́kẹ́tẹ́ bá dìkílẹ̀ òfin kò tẹ́ tó lè yẹ̀ wò. Òfin kan tẹ́yẹ̀ lè dìkílẹ̀ ńlọrin tó lè pa wọ́n pọ̀.
Èsì ní sọ yìí náà. Gbogbo ọ̀rọ̀ kí sọ tán. Tí ẹ bá sẹ́yìn ọ̀kan kò sí tí yóò ṣe bẹ́ẹ̀ tí ò ní yí lọ́wọ́. Ọba gan fáńkà ní bá wọn gbé bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ yìí bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́sì tó yín pọ̀ náà ni. Irú yìí náà nísìnyí bẹ́ẹ̀ ń lọ rí tí ó tó gẹ́dẹ́ ó kálukú.
Òkè ọmọ.
Àwa tá à ń gbé bẹ̀ náà mọ bá a ti rí síra wa. Béèyàn bá wá ń sàlẹ̀ àfi bí ó ti mọ ronú ọ̀tọ̀. Tọ́ba wá látòkè mọ̀lẹ́ bí ó ti mọ ronú ọ̀tọ̀. Kálukú sì bẹ̀rẹ̀ wọn. Ṣé ẹ bá wá rí bẹ́ẹ̀? À ń kàlí làbí ń bára wa gbé. Èyí tá a bá rí ṣe, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàdúrà fún wa. Kọ́lọ̀ ń jẹ́ apàdà lè rí ṣe. Òun náà làbí inú kálukú ọmọ kà. Nígbà èmi kà nísìn tó yé mi, dédé tí mo lágbára èyí ṣe. Èyí tí sì lágbára èyí fi lẹ̀ fáwọn ọmọ mi kọ́ mọ́ ṣe. Ànábì náà lọ́sọ yín pẹ́ sìn yìí, ẹ má jẹ́ ó le. Yẹ́sìrú wà látò àsírù, bàbá ṣìrú wà látò nàfírù. Torí ní ọ̀kankan àyà yìí, ìní òjì kí gbogbo àwọn tí wọ́n ń kí mi náà. Dédé gbogbo ògbìyànjú tá à ń ṣe. Torí mo padà rí pé bàbá alágbára omi nísìn àti yíra wa. Wàláì wọ́n kí mi. Ara tá a wínú nígbà tí ìbú wọn lákọ̀ọ́kọ́, wọ́n padà gbọ́ mi yé nísìn. Tó bá yẹ pé jọ nísìn bú wọn ni, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n kò ní tánú wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹnu bí tọ́ dàrú náà mo yanjú bí ti sọ fẹ́ yìí náà yìí. Àfáà Sákì òun kí mi, ó ti rí nǹkan mi torí ẹ̀jẹ̀ mi lòun náà. Bàbá wọn náà àwọn tó tẹ̀lé àfáà níbi dé lọrin ni. Kọ́dà ìlú kan mẹ́tọ́ pé Sákì èmi náà lẹ́bí bẹ́ẹ̀. Dáwà tá à ń ṣe lọ yìí ṣẹ̀ṣẹ̀ ń yajú ni. Díẹ̀díẹ̀.
Àti àwọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ jẹ́ àṣẹra wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́yìn náà bá padà ródòdó nu tí wí yóò wù mí bẹ́ẹ̀. Ká ṣe pọ̀. Tọ́jú pé bẹ́ẹ̀ mi náà bá ń bọ̀ alátẹ̀kọ́ ilé yàtọ̀ yín dé sílé yín. Ẹ sì gbà mí lálejò.
Lẹ́yìn náà ń bọ̀ wá kánú.
Èyí táwọn bá wá lè rí ṣe pẹ̀lú orúkọ tó ta tí wọ́n ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́ yìí. Ẹ̀yin wọ́n bá wa ṣe. Fílàní wo ló lè rìn kó lè yé kandamọ́ nísàlẹ̀ nísìn? Kidnapper ni wọ́n pè é. Àbí wọ́n pè terrorist. Ẹ ti lébèlì ẹ̀ bákan. Ẹ lè ignore eléyìí náà o. Bẹ́ẹ̀ làwọn sì lọ̀rọ̀ yé. Ìlójíkẹ́mi náà lè sọnù mi tó láti gbogbo ogún ọdún àti mẹ́ta nísìn. Nígbà mo bẹ̀rẹ̀ nísìn ariwo pọ̀. Ẹ dákun, ẹ fìlú ńlẹ̀ bẹ́ẹ̀ sí bá wa.
Bàbá wa gbé àsìkò yìí bẹ̀yìn bàbá wa gbé ẹbí lọ nílẹ̀ bẹ́ẹ̀ ti bá wa.
Kálukú ó mójútó lu ẹ̀.
Ẹ jẹ́ kálukú ó mójútó lù ẹ́.
Ìyọnu tí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mójútó ká sì rara wa lọ́wọ́. Ẹja rara lọ́wọ́ kẹ́yìn náà òkun wa káwa náà òkun yín kí nǹkan yóò fi lọ wájú.
Ẹ jẹ́ ara lọ́wọ́ kẹ́kọ́ àwọn kẹ́kún wa káwọn náà kún yín kí nǹkan tí nǹkan yóò lè lọ wájú.
Ẹja yí pọ̀.
Wọ́n lè jẹ́ yí pọ̀.
Irú bàbá lẹ́gbẹ̀ẹ́ ní ìsìn tó bá lọ́mọbìnrin ní ìsìn ká wá fẹ́ ń bẹ̀. Èyí tó dáanu.
Ká lè fẹ́ ara wa, ká lè yí pọ̀.
Káwọn náà wá fẹ́ lọ́dọ̀ tiwa náà.
Káwọn náà lè fẹ́ lọ́dọ̀ wa nǹkan dànù ni. Ká má tó níjà ara wa.
Ká lójú kan náà torí bá a bá bu yín nísìnyọ́ tá a bá tún níyọnu nílùú náà ta ni ó ràn wá lọ́wọ́?
Allahu Akbar.
A sì padà tún níyọnu torí pé àwọn olóòṣà ọ̀dọ́ yín ò dúró bí ó sì dojú ìlú délẹ̀ ni wọ́n wá.
Bẹ́ẹ̀ni, ní kíkan kíkan.
Tọ́ba wá di jihadi sáà ní pé ní amúnigun ni.
À ń pè o.
Tọ́ba ní àwọn pàwọn dáwà ní òun ìtumọ̀ rẹ̀ ní o. Ẹ lógun gẹ́.
Sámú.
Ẹ̀yin yìí tẹ́ ń mú wọn yìí ẹ̀ nílé lógún. Nígbà tí wàhálà déjò ní ìníṣẹ́ ẹ̀ lè dìde. Alùsùnà wo ló lè dìde? Ẹ lè jagun kò sínú protocol yìí. Ọlọ́pàá ni yín, ẹ̀yin ṣe sọ́jà.
Bẹ́ẹ̀ni. Ìní sàwọn ààrẹ nìkan kan kọ́ lọ.
Ìnísà yìí náà ṣe débẹ̀ níbi wọ́n ti ti mọ́sálásí pa lọ́dún 5.
Lọ́dún 5.
Ẹ dákun mọ́jọ́ ọ̀rọ̀ mi ọ̀pọ̀ subhanallah. Ẹ subhanallah. Ẹ̀lẹ́ àṣẹ. Subhanallah. Subhanallah. Ìdí ìgbẹ̀yìn rẹ̀, èyí tún kọ́ mọ́, èyí náà dá.
Ìnìkí mo fi ní ẹ mọ̀ kí mo ṣe Adam Abdallah tó ní iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájẹ́ kan làwa ń sọ. Iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájẹ́ kan làwa ń sọ. Àwọn kan lọ́ọ̀yà wà lọ́tọ̀ọ̀tọ̀, kájẹ́ kan làwa ń ṣe, kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájẹ́ kan làwa ń sọ. Iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájẹ́ kan làwa ń sọ. Àwọn kan lọ́ọ̀yà wà lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni tó jẹ́ ìyáálé iṣẹ́ Adam Abdallah Maulana tí wọ́n kú sọ́wọ́ wọn báyìí, tó jẹ́ ìyáálé àgbà fún wọn nínú ilé tí wọ́n fi ṣaláìsí, ìyá Àbàdàn là ń pè wọ́n. Ẹ̀sẹ̀ wo láwọn ọmọ ilé àbàdàn tá lọ́sẹ̀ wá ìyá wa tí mẹ́mẹ́ kọ́ iṣẹ́ ká jẹ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ ká jẹ́ kan làwa ń sọ. Iṣẹ́ ká jẹ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ ká jẹ́ kan làwa ń sọ. Àwọn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀, ká jẹ́ kan làwa ń ṣe. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. Asama'u lillah, asama'u lillah, wal ardu lillah, wa fi ma wa duna uma alikulu lillah. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. Nísìnyí láti rí i pé kọ́dà ní ti bẹ lérí àlífà ní Márkàsì lónìí, Ìbàdàn ni.
Ọwọ́ Ìbàdàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn ìyàwó méjì sí mẹ́ta ni bàbá wa fẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ ká jẹ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ ká jẹ́ kan làwa ń sọ. Iṣẹ́ ká jẹ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ ká jẹ́ kan làwa ń sọ. Àwọn kan lọ́ọ̀yà wà lọ́tọ̀ọ̀tọ̀, ká jẹ́ kan là. Tí mọ̀ lálẹ́ yìí ni kí gbogbo yẹn pọ̀ sí. Ibi mo fẹ́ darí ọ̀rọ̀ sínú. Bàbá ọ̀yà nìkan lọ́tọ̀. Ẹni tó fẹ́ràn ìlú wọn ò lè fẹ́ mọ lọ́dọ̀ wọn. Tí bàbá mi kú kọ̀ fẹ́ lọ rẹ̀ ọ̀kan. Èyí ló fi yẹ pé ìsàlẹ̀ ya gbọ́dọ̀ sí pẹ̀lẹ́. Bàbá lábàáyàn jámẹ́ àwọn ìyá wa lámọ̀ lọ bá jàmẹ́. Kásìmọ̀ bá ti criticize wọn mọ́. Kìí pé lọ ní ọ̀dá ni òjì wọ́n fẹ́ bìnrin níbẹ̀ kó lè jí wọ́n ráyè ṣiṣẹ́ ní káyọ̀ ọmọ pọ̀. Àwọn ọmọ àmọ́ yọ̀ púpọ̀. Iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájọ́ kan làwa ń sọ. Iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájọ́ kan làwa ń sọ. Àwọn kan ló yẹ wá lọ́tọ̀ọ̀tọ̀, kájọ́ kan làwa ń ṣe. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah.